Màmá Kẹ́mi, gbogbo àwọn aṣọ tó wà bẹ́ẹ̀ ra gbélé àti èṣù ẹ̀lítà mọ́ bọ̀ ẹgbẹ́ tó ṣe wà wọ́n. Ó ga jù fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Àwọn kan tá a fi hàn náà ní ilé àwọn àkójọ, àwọn àkójọ.
If they release Baba Ijesha, we are going to be arrested. And this will no longer be a state thing, it will now become a federal. You will know that the voice of man is the voice of God. With that video that I used my koro koro eyes to watch, the best thing Princess did for me was allowing me watch that video. Ronke Ojo, please don't call me now. Please, I'm doing a live video. We are going to say no to molestation. We are going to say no to child abuse. We are going to, Ronke Ojo, please do not call me now. We are going to say no to rape. I stand as a mother, not as an actress.
Àǹtí mi, ẹ wojú Ìyábọ̀ ń bí mi, kò rówó ra wig, ebi ń pa gan bì, kò ní kọ́bọ̀ lọ́wọ́, kọ́bọ̀ kò ní rí báyìí, ebi ń pa àǹtí mi. Ẹ wojú, ẹ wo orí, kò rówó ra wig, ẹ wo, ẹ wò ó ń bí báyìí, kò tí ì rówó lọ ṣe yín. Owó òkú Mohbad àtòkú òkú ẹnu ìṣó ló fi ṣe yín, kò rówó ṣe yín, kò. Ẹ wojú ẹ, ẹ lọ wojú ẹ gbogbo bí báyìí.
I stand as a woman, not as a celebrity.
Ẹ wò, ẹ wò.
If they release Baba Ijesha, we are going to be arrested. If Nigeria refuses to take up the case, we will go international.
Ṣe pé kò tí ì ṣe yín, kò tí ì rówó òkú Mohbad ṣe yín. When you want to manipulate God and children, me ní white. Ìyábọ̀ Òjó mention two things whenever she wants to manipulate God and children. Me ní wáyé tì. God bless you, darling. God bless you. Let's listen to this one again. Ago.
A fight for one is a fight for all. They cannot be bigger than all of us.
Ẹ wò.
This boy's death must bring justice, not just to him alone, but to all other upcoming young boys who has risen from the slum and looked up to you people out there and say, "I want to be a Wizkid. Wizkid, I need you. Tiwa Savage, I need you."
Mo tiẹ̀ like àwọn tó gbórin tó gbórin tó ń pè ó ti ṣorí burúkú jìnnà lábẹ́ Gistlover. Àwọn wo ló ló nídìí jàre? Àwọn wo ló ló nídìí? Àwọn wo ló ló nídìí? Àwọn wo ló ló nídìí?
Wizkid, I need you. Tiwa Savage, I need you.
Ee, oríṣiríṣi oríṣiríṣi. Ẹ máa bá wa bọ̀, ẹ máa bá wa bọ̀, ẹ dẹ̀ máa gbádùn ẹni ẹni máa dùn jáná lọ o. Kákọ̀wò láti bẹ̀rẹ̀ ni àti bẹ̀rẹ̀ yẹn, kákọ̀wò pé appetizer, ẹ rí sí ẹ, ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ, ẹfọ́n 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 fọ́nrán yìí ká akọgun mú ìwà akọgun a nídìí kẹ̀kẹ́ náà o, mo gbọ́.
Bàbá Ìjẹ̀ṣà guilty. Tí Bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa já padà sẹ́wọ̀n yẹn. Ó guilty fún kọ̀tí mo wò.
Kò tí ì rówó ṣe yín bí o. She has not done her teeth, she has not done her surgery because there is no money. She's hungry here. Pretty Jimmy.
Ó guilty bàjẹ́ bàjẹ́, kò sẹ́ni tó máa bá mi sọ. Tó bá jáde, máa já padà síbẹ̀. Bàbá láti mi màá nọ̀ sí. Wàhálà màá ká lẹ́nu torí ẹ̀.
Justice for Mohbad on a day.
Remember I told you that house was not meant for Iyabo Ojo, that she did not own that house. She actually rented the semi-detached. Remember, imagine Iyabo Ojo doing housewarming, celebrating a rented apartment. Wèrè wo ló jù yẹn lọ náà? Ẹ sọ kọ́lọ̀ wèrè tó tún jù yẹn lọ. Kéèyàn rent ilé, kó dẹ̀ pé olórin, kó dẹ̀ ṣe housewarming, ilé mi rent. Gistlover ò lè gbé. Ẹ sọ fún mi, wèrè wo lójú pé kẹ́ ẹ rent ilé, kẹ́ ẹ dẹ̀ pé olórin, kẹ́ ẹ dẹ̀ ṣe housewarming? Wèrè wo lójú yẹn lọ? Ẹ jẹ́ ká máa mú bọ̀, ẹ jẹ́ ká máa mú bọ̀. Àwọn fídíò sì pọ̀ lẹ́nu. Ẹ bá mi pé Bàbá Priscilla o, bàbá Priscilla ni bàbá Priscilla lẹ́jọ́. Ah, kése ní ìdùn. Ẹ jẹ́ ká wo títí Lizzy náà ń bọ̀. Ẹ jẹ́ ká wo títí Lizzy. Fídíò Lizzy kan náà wà ní. Ìyábọ̀, fídíò ẹ̀dà náà. Ìyábọ̀, fídíò ẹ̀dà, fídíò ẹ̀dà. Ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká gbádùn eléyìí.
He's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate.
Thank you for your donation. Tension Iyabo Ojo has calmed down. Iyabo Ojo voice has gone down because thank you for your donation. Your donation has made Iyabo Ojo's voice to come down. You know, the donation is very important initially. It was the donation that made Iyabo Ojo to be calling Wizkid, Tiwa Savage, and everybody. So now the tension has calmed down. So let's thank you again. Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
He's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate. For those of you that have not donated and want to donate to DJ Splash.
We will still appreciate. For those of you that has not donated to Iyabo Ojo, your comment is very important. Ẹ já tún gbọ́ yẹn sí, mo ń gbọ́, mo ń gbọ́.
He's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate. For those of you that have not donated and want to donate to DJ Splash, we appreciate that. You kindly please support the young. He's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate. And
Mummy Adebimpe, thank you for your donation. You know, before you started the donation, Iyabo Ojo voice was up there. That time, she was crying, rolling inside potopoto. But now, your donation has been coming in were were. And for those of you that still want to donate, you can.
For those of you that have not donated and want, he's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate. For those of you that have not donated and want to donate to DJ Splash, we appreciate that.
And DJ Splash is still living in penury and poverty. Iyabo Ojo, Psycho 419, Yahoo scammer. Ah ah. Ń gbọ́.
Kindly please support the young boy. So at the end of this video, I would also be adding DJ Splash and contact again. If you look at the previous video when I
Okay, it was your own account you were using to collect the donation before. Okay, so it was your own account that you've been using to collect the donation before. And for those of you that still want to donate, kindly donate to, donate to, donate to.
He's receiving every necessary treatment right now. Thank you for your donations. We will still appreciate. For those of you that have not donated and want to donate to DJ Splash, we appreciate that. You kindly please support the young boy. So at the end of this video, I would also be adding DJ Splash and contact again. If you look at the previous video when I went to interview him, the account details is there, but I will still put it in again. Yes. So he
Mommy Adebimpe, the account detail, Iyabo Ojo account detail is still there, but Iyabo Ojo will add another DJ Splash account, of which Iyabo Ojo has included her own personal phone number to DJ Splash account to know the amount that will be coming in. You know, the money you are donating to DJ Splash, the money you donated to Mohbad is the money we will give Gistlover 60% share, Facebook speaker 30% share, ìyàwó Mohbad, Baba Mohbad and ìyá Mohbad 0% share. Ètí nígbà tó gbowó tó sùn, at the end of the day, donation, no treatment for the boy.
And peanuts were sent to her mother. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe. Ẹjá tún gbélé, ẹjá tún gbé ilé náà. Ó pọ̀, ó pọ̀. Ìmí ìtúre eléyà.
So it is Seyi that would give that account. It's not me. Abi? Eh?
Ṣé gbọ́?
Yi so.
Ṣé gbọ́? So another one. This one is donation for toll gate, EndSARS. This one is donation for EndSARS. Ẹ máa gbọ́ so ń gbọ́, ń gbọ́.
Yi so it is Seyi that would give that account. It's not me. Abi? Eh? No, Soso is the one that asked the question now, so I'm responding to Soso that it's Seyi that will give that one. Eh? Seyi is Mohbad's manager now. Seyi is Mohbad's manager. So she's the one that will come and give account of all that one, all the money that was sent. And some
So all the money that has been sent, it was Seyi. Ìyábọ̀, you are not a celebrity. Celebrity care, celebrity wo ló máa involve ara ẹ̀ nínú orí burúkú yìí? Celebrity wo? Tell me, celebrity wo ló máa involve ara ẹ̀ nínú ilé? Celebrity wo? Even àwọn ìyá tó ń tata, wọ́n ní dignity. Ìyábọ̀ Òjó do not have any dignity. Ìyábọ̀ Òjó is not a celebrity. Ìyábọ̀ Òjó is a failed actress. Ìyábọ̀ Òjó was once upon a time, there was one actress that hide under Gistlover that destroy people for ransom. Ẹ̀yà mo ń gbọ́, ó pọ̀, ẹ máa gbélé náà, ó pọ̀. Mélòó mélòó lẹ fẹ́ kà? Ìkan ni mò ń wá sí kọ́ ló ń jẹ́ ká rí lóun fẹ́ ta lé òun. Ń bọ̀, ó pọ̀ pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ yẹ́yẹ́. Ó ní kan tí mò ń wá, kọ́ ló ń jẹ́ kí n rí, kọ́ ló ń jẹ́ kí n rí. Ìyábọ̀, ẹja gbó ilé, ẹja gbó ilé.
My Facebook account tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí, tí mo fi ń ṣe gbébọn wọn káàkiri, mo máa fi ń fly from one. In fact, ojú ìgbà mi máa wọ̀ ọ̀kadà tí bá máa fi bọ́ọ̀lẹ̀ débi tí mo lọ, wọ́n tún ti pe another location, máa jẹ ọ̀kadà, máa ti já nílẹ̀, máa tún sáré wọ bus. Ìgbà mi máa tún sáré eré tètè, mo kàn ń lọ kiri ni mo ṣe.
Pẹ̀lú statement, ṣé Ìyábọ̀ Òjó ni Gistlover bó nǹkan? Pẹ̀lú statement tẹ́gbọ́n, let me rewind it. Ṣé Ìyábọ̀ Òjó ni Gistlover àbó nǹkan ń gbọ́?
My Facebook account tí mo ṣẹ̀ṣẹ̀ ṣí, tí mo fi ń ṣe gbébọn wọn káàkiri, mo máa fi ń fly from one. In fact, ojú ìgbà mi máa wọ̀ ọ̀kadà tí bá máa fi bọ́ọ̀lẹ̀ débi tí mo lọ, wọ́n tún ti pe another location, máa jẹ ọ̀kadà, máa ti já nílẹ̀, máa tún sáré wọ bus. Ìgbà mi máa tún sáré eré tètè, mo kàn ń lọ kiri ni mo ṣe ń fò fún wọn wọn kiri kan tí wọ́n kiri gbébọn ní bá fi Facebook ṣe.
Facebook ló máa ń fi Facebook ṣe, òun ló wà lọ́ndà Gistlover. Ṣe rí pé donation ni gbogbo nǹkan tó ń gbà? Ẹ máa bọ̀, ẹ wá wọlé, a máa máa gbé wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Owó tí ẹ ló sọ níbí náà, kí ló tẹ̀ sọ náà?
I can actually charge you and sue you and arrest you right now for already responding, even without mentioning my name. But case in June.
Lórí burúkú sọ mí dìjẹ̀ṣà. Ìyábọ̀ Alice Òjó tó ti mọ sàárè àwọn ọmọ ẹ̀, tó ti mọ sàárè ọmọ ọmọ ẹ̀, ó sọ mí di àwọn ṣòṣó ẹ̀, ó sọ mí di Sam Larry, sọ mí di Naira Marley, ó sọ mí di Ìjẹ̀ṣà tó máa gbọ́n lápá mọ́. Ìwọ tó alẹ́ wọ̀n ní ilé ẹ̀, Ìyábọ̀, ẹ̀mẹ́ta ló ṣẹ̀wọ̀n ní last year. Èyí ọ̀tẹ̀ yìí, tábà ti mú ẹ ò lọ́gbọ̀n ọkàn, ẹ̀wọ̀n ní straight, ẹ̀wọ̀n ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ẹni tó ní gbogbo Nàìjíríà, ẹ máa gbọ́.
I can actually charge you and sue you and arrest you right now for already responding, even without mentioning my name. But case in June, mo fẹ́ kí case
Even without mentioning your name, gẹ́gẹ́ bí àwọn tó kó sí WhatsApp group tó fi rán àwọn ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Ìyábọ̀, tírin bá ṣe lọ́tẹ̀ yìí, ìwọ á lọ. I am here to expose you and the whole world are watching. Nigerians are watching. Kò ń ṣe Nàìjíríà àwọn oníbàárà bíi títí o. I mean, the main Nigerians are watching. I am here to deal with you.
I am here to expose you. I am here to finish your lies with truth. Ó sọ mí di regular soso ẹ̀. Ó yẹ káwọn ọmọ Nàìjíríà béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo ṣe fún ẹ. Ó sọ pé even without mentioning my name, I can actually see you. I can actually see ìwọ. Ìwọ tó ń tọrọ jẹun, ìwọ tó ń fọwọ́ gún dìgbò òun. Àbí wọ́n kọ́ ló tọ̀ sílẹ̀ ńlẹ̀ ní kóòtù lọ́jọ́ kìíní àná? Ìwọ kọ́ ló tọ̀ sílẹ̀ ńlẹ̀, ìwọ tó yẹ pé tá a bá parí kóòtù, ó ṣẹ̀ṣẹ̀ máa dó sẹ́gbẹ̀ẹ́ títì tóòrùn máa pa ìyá ẹ, ìyá ẹ wèrè, Olúbùnmi olórí burúkú tó bímọ ọ̀bànújẹ́, tóòrùn máa pa lórí. Imagine the way you are talking to people that did you no wrong, Iyabo. Imagine the way you are addressing someone that is working because you want to collect ransom. Iyabo, you are a thief. You are a thief. Onísáíkó ni ẹ́, olè ni ẹ́. There are times when I look at you and people following you, ó jẹ́ kí n mọ̀ pé a níṣẹ́ ṣe ní Nàìjíríà. Someone that did you no wrong for no reason, just for no reason. Imagine the way you are talking, Iyabo. So now, even without mentioning my name, you might listen to yourself, listen to yourself, listen, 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 listen.
I can actually charge you and sue you and arrest you right now for already responding, even without mentioning my name. But case ní dùn, mo fẹ́ kí case yẹn kó strong dáadáa. Mo fẹ́ kí case yẹn kó ní kínú. You understand? Mo lè bẹ́ẹ̀ ṣe case gan báyìí bó ṣe dárúkọ mi, but you know what? Mo fẹ́ kí case yẹn kó strong because mi ò fẹ́ kó padà sẹ́yìn tí ò bá sí kámẹ́rà kó àmọ́ bá ìwọ gẹ́gẹ́ bó bá I don't mi fẹ́.
Bó padà sunkún ní kóòtù náà when your psychiatric hospital document came into the court, you presented it, you cried like a baby. Tó ń tọ̀ sílẹ̀ ńlẹ̀ tí adájọ́ ní kó sún sẹ́yìn, tó ń tọ̀ sára nílẹ̀ ńlẹ̀. Gbogbo ṣe ń sọ̀rọ̀ bí Ọlọ́run, ìwọ tó ń tọrọ bára. Gbogbo ṣe ń sọ̀rọ̀ bí kánípò kù sílé, ìwọ alákìísà Ìyábọ̀ Òjó. Wo bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó lọ́lá, ìwọ tó ò tí ì bá wọn ṣe nǹkan oríire rí nígbèésí ayé ẹ. Wo bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó lágbára kan síbì kan níwọ ẹlẹ́wọ̀n játijàti. Ńgbà tó lọ ya blue film ní Ghana, oṣù 6 ló lò nínú prison. Ìyábọ̀, ó dóòyàn pa sí Ghana ní nà, ọkùnrin kú mọ́ ẹ lórí ní Ghana. Murder case ló ní ní Ghana, ó dóòyàn pa sí Ghana náà. Imagine tó bá jẹ́ pé irú ìwọ ló kọ ní 1% irú nǹkan táwa ní. Mo imagine iye ọmọ tí ò ṣe é tó ti máa bà títí wọn jẹ́. Tó bá jẹ́ pé ìwọ ló ní 1% ohun tí Ọlọ́run fúnrú àwa yìí, mo imagine bó ṣe máa máa ṣe. Ẹni tí kò ṣẹ̀, tí kò rò ẹ́, gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Ìwọ tó jẹ́ wípé ajá inú ilé mi á bó ẹ. Ìdí tó ò ṣe rí ọkùnrin kankan bẹ́ẹ̀ lògbà nìyẹn. Ìdí tí Ọlọ́run ò ṣe fi àlùbáríkà sínú ayé àwọn ọmọ tó tara ẹ jáde nìyẹn. Ìdí tó ò ṣe ní àṣeyọrí nìyẹn. Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, o ò mọ̀yàn, o ò jẹ́yàn, o ò jẹ́ nǹkan kan nínú ayé. All you do to your fellow human being is to kill them or destroy them. You were so pained. So lójú ara ẹ, kó o ti àwọn èèyàn mọ́lé, òun ló máa fi ń dún màhúrú mọ́ àwọn tó irú àwọn tó fún ẹ ní fóònù. Imagine ọwọ́ ògé ẹsìn ògé Ìyábọ̀ Òjó kán ṣẹ̀ṣẹ̀ máa fún ẹ ní mọ́tò àlòkù. Ọwọ́ ògé ẹsìn ògé kán ṣẹ̀ṣẹ̀ máa fún ẹ ní fóònù àlòkù. Kò sí onítíátà kankan tó ṣe ìgbéyàwó, ó pẹ́ jù ọdún 4. Àwọn tó rọ́gẹ̀dì jù, Ìyábọ̀, ọdún 5.
O ti dàgbéyàwó yẹn rí nítorí pé o fẹ́ máa gbowó pa lọ́wọ́ ìyàwó. Gbogbo allegation tèmi lé against yẹ, o ò lè jáde kó o sọ pé àdàbí. O ò lè jáde kó o sọ pé àdàbí tí n bá ṣe báyìí, àdàbí tí n bá ṣe báyìí. Instead, o fẹ́ change narrative. O ti lé ambush sílẹ̀ kán lè bá sọ pé wèrè nìyá tó bí yẹ, pé wèrè ní Priscilla, wèrè ní Rakimu, kán lè bá sọ pé wèrè ní Festus. O wá tó iṣẹ́ yẹn síta. O ò mọ̀ pé certificate yẹn báwa ṣe ti rí làwa ti yà á pamọ́. Is a public document. Certificate wèrè ẹ, public document ni. It is a public document. Imagine tó bá jẹ́ pé mi ò rí receipt do, mi rí receipt psychiatric hospital ẹ present. Wèrè tó ń ṣí ẹ, ìwọ tó ti ń gba abẹ́rẹ́, o mọ èjì tó wà ní, I think you were 22, 33, tó ti wà ní grade 2. Ìwọ tó ti ń gba abẹ́rẹ́, o tún wá fẹ́ bó aṣọ wèrè ẹ sí ọ̀run ẹni tó ń ṣe òtítọ́. Fún mi l'allegation kan tó lé against mi tí mi ò jáde pé Ìyábọ̀ Alice Òjó àdàbí, tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá. Kí ló dé tí wo ò ṣe lè sọ pé àdàbí tó o bá lọ́wọ́ nínú ikú àwọn ọmọ tó kú léraléra yẹn? Ìyábọ̀, ó ṣe jẹ́ pọ́mọ tó kú last yìí, ọjọ́ kejì ló ti gbé bí burial ground síta. Burial ground tó fẹ́ lọ ṣe yẹn, kí ni tó fẹ́ fi achieve already? Kí ló dé tó jẹ́ pé àsìkò tí àwọn people yẹn kú léra wọn léra wọn ló bẹ̀rẹ̀ fíìmù burial ground? O ti sanwó sílẹ̀, o ti perfect yẹ, o ti package yẹ, kẹ́ ẹ kọ̀ ya bí burial ground yẹ, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ṣe kí ni, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fi tọ́jú àwọn Nigerians emotionally, kán bẹ̀rẹ̀ sí ní máa dáwó. Ṣé o ṣe fíìmù burial ground lánàá? Ṣé o ṣe fíìmù burial ground níjẹta? Kí ló dé tó jẹ́ pé àwọn tó kú léra wọn léra wọn yẹn ló ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀nà pé òun lọ sí ibi burial ground? O tún fẹ́ lọ ya skit. Ngbà tí Mohbad kú tán, orin tó jáde tẹ́ ẹ fi tọ́jú àwọn Nigerians emotionally, they thought Mohbad owns that music. Orin "Love Me When I'm Still Here", whatever whatever, orin yẹn, Ìyábọ̀ Òjó, o tún ti kó studio, ti kó lù. Kò sáyè donation. Anybody tó bá ti kú, kí àwọn family ẹ̀ kan lọ sí. Kò sáyè wú òkú wú òkú mọ́. Ẹ má transfer òkú. Ńgbà tó wà láyé, ẹ ṣe kọ́lé fún, ẹ ṣe ra mọ́tò fún, ẹ ṣe ṣe nǹkan oríire fún. Ó ṣe jẹ́gbà tí ò lè defend ara ẹ̀ mọ́ lẹ fẹ́ bẹ̀rẹ̀ donation? Ẹ fòkú lẹ̀ síbi tó kún sùn sí. Òkú níyàwó. Ń tẹ́ ẹ bá ní, ẹ lọ fún ìyá òkú. Òkú sì níyà. Ẹ lọ fún bàbá òkú. Àbúrò òkú lẹ rí lọ́jọ́ yẹn, bọ̀bọ́ yẹn ní ìdìrànlọ́wọ́ Nàìjíríà, ẹ lọ fún. That boy needs our help. Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ lọ síbi òkú yẹn láti lè shut bọ̀bọ́ yẹn up kó má bàa rí ìrànlọ́wọ́ gbà. Ìyábọ̀, kí ni aims and objective rẹ láti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù olókùú dé gẹ́rẹ́ tí àwọn tó súnmọ́ ẹbí iṣan ọrùn bẹ̀rẹ̀ sí ní kú? Mò ń béèrè ni. Ńgbà tó wà láyé, ẹ̀ dáwó fún ṣe fíìmù, ẹ̀ dáwó fún fi ṣègbéyàwó, ẹ̀ dáwó fún bó jẹ́ IVF kó bá wọn ṣe, ẹ̀ dáwó fún kó bá wọn ṣe nǹkan mèremère. Ńgbà tẹ́ ti rí pé kò lè sọ̀rọ̀ mọ́, kò sáyé owó dídá níbí. Alààyè la fẹ́ máa dáwó fún lórí cyberspace yìí. Alààyè, alààyè. Nigerians, ṣe rí tá bá gbà wọ́n láàyè kán bẹ̀ sí ní wú òkú, the next victim wọn tó fẹ́ pa, àmọ́ o, àmọ́ o. For the fact that we need to stop them from killing people. Am I communicating? Business kan pààyàn fi gba donation yẹn, ó ti dùn mọ́ àwọn Ìyábọ̀ o. Kán Yí òkú padà, kán lọ wú òkú, ẹ rí i pé the same format ni, the same format ni. Ṣó ti eyín? Kò sáyè pé ẹ fẹ́ yí ẹ̀yìn òkú padà, ẹ fẹ́ lọ wú òkú, ẹ fẹ́ transfer òkú, kò sáyè yẹn mọ́, kò sáyè yẹn mọ́, kò sáyè àti dáwó fòkú mọ́. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe fara ayé nígbà tán lè dúpẹ́. Lady kan jáde lánàá àbíjẹta, kinní kan housewife, lady oníwìgì sọnù báyìí, celebrity housewife. She was crying and she said they are bullying her. Tẹ́ ẹ bá gbọ́pọ̀ tẹ́ ẹ kú nísìn, ẹ lẹ́ ẹ fẹ́ wú òkú ẹ̀ padà níbi tó wà, ẹ lẹ́ ẹ fẹ́ gbé òkú ẹ̀ lọ sí befitting, befitting lẹ fẹ́ padà lọ wú òkú Mohbad. Ìyábọ̀, á ṣe befitting òkú mọ́ Nàìjíríà, befitting ara ayé la béèrè fún. Befitting ara ayé la béèrè fún. A fẹ́ befitting àwọn tí ò lè defend ara wọn mọ́. Ó ti yé ẹni òkú tó bá ti kú, ibi tó bá sùn sí, bìsímìláì ni. If we allow these people láti bẹ̀rẹ̀ sí ní migrate òkú, wọ́n á pa yín lọ́mọ sí o, torí pé Ìyábọ̀ Òjó ò lè ṣiṣẹ́. Owó yẹn ti dùn mọ́, owó yẹn ti dùn mọ́ jù, owó yẹn ti dùn mọ́ Ìyábọ̀ Òjó beyond repair. Owó ṣe rí, ẹ mọ level wèrè Ìyábọ̀ Òjó bó ṣe tó. Ẹ̀yin ò mọ̀ bí level wèrè Ìyábọ̀ Òjó bó ṣe tó bọ̀. Tó bá fẹ́ mọ bí wèrè Ìyábọ̀ Òjó ṣe gbórin tó, tó bá fẹ́ mọ bí wèrè Ìyábọ̀ Òjó ṣe gbórin tó, ìwọ kọ Google wípé ọmọ tí ìyá ẹ̀ bá ya wèrè for 30 years, kí ló máa ṣẹlẹ̀ sọmọ yẹn? Ọmọ tí bàbá ẹ̀ bá jẹ́ ọ̀mùtí paraku, kí ló máa ṣẹlẹ̀? Ọmọ tó ti ń dókó àtẹ́jọ́ 4 years old, ẹ béèrè pé kí ló máa ṣẹlẹ̀. Ẹ béèrè lọ́wọ́ Google. Kò sáyè pé ẹ fẹ́ dáwó fókun mọ́. Ìyábọ̀, go and learn how to care for the living. Ó ti yé? Go and learn how to care for those that can say thank you. Care for those that can defend themselves, not the dead. Migration lẹ fi so òkú Mohbad di international àti national cake. Ẹ fẹ́ wá befitting burial fún bàbá ẹ̀, lẹ padà fi ṣe súyà, tẹ́ fi yẹ́ ẹ̀ ṣe sèré, tẹ́ wá fìyàwó ẹ̀ ṣe gàrí, látàrí wípé ẹ fẹ́ ṣe. Ìyábọ̀, initially when you wrote a letter, you wrote a letter that ẹ ń wá justice for Mohbad. Lẹ́yìn tó ń wò òkú Mohbad tán, Ìyábọ̀, ó wá change the justice for Mohbad to befitting burial. In the process of befitting burial, Ìyábọ̀, wọ́n bẹ̀ sí ní gbé ọmọ yẹn, wọ́n bẹ̀ sí ní rí ẹran ara ẹ̀ lékìlì lékìlì. Abálò àbábọ̀, ó fi ọmọ ẹ̀ gbowó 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 gbowó, ó ti abandon òkú ọmọ yẹn sí mọ́ṣúárì. Ìyábọ̀, olórí burúkú bàbá Festus tó dẹ̀ máa ṣòfò àwọn ọmọ ẹ̀, táìsàn tí ò gbóògùn máa kọlù. Ìyábọ̀ Alice Òjó, àìsàn tí ò gbóògùn tó máa kọlù ẹ tọmọtọmọ, gbogbo àwọn fámìlì ẹ tán máa mọ̀ korò lórí ẹ, tán máa fojú sunkún ẹ. Wọ́n ń wù ẹ, wọn ò pè ẹ́ sẹ́yìn pé irọ́ kàn má máa tàkìtì wẹ́ bí ẹlẹ́bi. Ọmọlúwàbí òkè ń hùwà báyìí. Tó kú bá kú, àti alukuran àti Bíbélì àti ìṣẹ̀ṣe, ó ní ẹ dáṣọ bò, ó ní ẹ faṣọ àṣírí bò. Ìyábọ̀, àti gbá tàwọn ọmọge kámpọ̀sì àti kí lorúkọ wúmà yìí, Mojí Ọláìyá, ìgbà yẹn lòkú migrating ti dùn mọ́ ẹ. Àwọn ò tètè fura pé òun rówó ń bẹ̀, á tètè jánsán. A kọ̀ rí pé tán bá ti lọ, wọ́n á kú, tán bá ti lọ, wọ́n á kú. Ṣe bẹ́ẹ̀ mi gan tí mo lọ sí Amẹ́ríkà, ṣe bẹ́ẹ̀ padà rí fídíò mi? Ṣe bọ́lọ́run ló yọ mí? Ṣé gbogbo bully tí mo receive nínú oyún àtìgbà tí mo bímọ, ṣó ṣẹ̀yìn Ìyábọ̀ Òjó ni?
Ṣé bí Ìyábọ̀ Òjó àti Esabod, Esabod, ìwọ náà tiẹ̀ ń dún lábẹ́lẹ̀ yí pé came feeling funky, olórí burúkú, olórí bí àtẹ ọ̀run lá, àwáyé má ṣe rere, olójú ṣànlẹ̀ bí òbó adẹ́tẹ̀. Mo rí tí wọn náà ń gbẹ́nu òkèlú ti sàlẹ̀, kò tí ì kún ẹ lọ wábi jókòó sí. Old gala, expire gala, lọ wábi jókòó sí. 65 without single achievement. Ibi tó o bá lẹ Yorùbá jẹ́ dé ibẹ̀ láwàá yìí. Àtòbò jẹun olóṣì oní sugar daddy at age of 7, irú ròǹbòrùn ọmọ 14 ni bàbá bí, ìwọ nìkan náà dáyọ sọ́tọ̀, olórí burúkú ọmọ àwáyé má ṣe rere. Nígbà ayé àwọn kí lorúkọ ẹ, ọmọge campus, àti kí lorúkọ ẹ tí mo dárúkọ ń sìn, kí lorúkọ woman tí mo dárúkọ ń sìn tó bímọ sí Canada yẹn, àjásí àjásí. I am telling you this for free. Lójú Ìyábọ̀ Òjó, bíi kí wọ́n gbé ọmọ ẹ̀, kán gbé òkú ọmọ ẹ̀, kọ́mọ ẹ̀ kú síbi tó lọ bímọ sí ni. Ìyábọ̀, tọ́wọ́ ẹ bá mọ́ nínú òkú àwọn onítíátà tó ti bímọ sẹ́yìn, ǹjọ́ lè sọ fọ́mọ Nàìjíríà ohun tí mo ṣe fún ẹ kó o tó lọ gbẹ́nu ṣe pé kó wá record Mr. Lawal? Ìyábọ̀, ọmọ ni mo jí ọlá ìyá bí dé Canada, ọmọ lọmọge campus. Cancer ò pa ọmọge campus sí Amẹ́ríkà o. Tẹ́ ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Mojí ọlá ìyá, tẹ́ ẹ bá wá wo ohun tí Ìyábọ̀ àti àwọn Ẹsábọ̀dù ṣe fún mi nígbà tí mo lọ bímọ sí Amẹ́ríkà, ẹ mọkú tó ń pa àwọn onítíátà tó lọ bímọ. Toró lórí burúkú ìyá ẹ tó ti ya wèrè, tó lò 30 years lọ́gbà wèrè. Ó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ, Ìyábọ̀. Ó mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, mọ̀ pé òótọ́ ni. And the best thing tó rò pé ó lè ṣe ó ní pé kó o change mind àwọn society pé gbogbo ọmọ ẹ àtọmọ ọmọ ẹ ti ya wèrè. Kí ló ṣe Mojí Ọláìyá? Ẹni tára ẹ yá, nǹkan kan ò ṣẹlẹ̀. Level of bullying yẹn pọ̀. Àfẹnitóríṣà bá dá, àfẹnitọ́lọ́run bá kó yọ ló máa lọ bímọ, ló máa fi ẹsẹ̀ méjèèjì rìn padà. Ẹ wo ohun tí Ìyábọ̀ àtẹ́sábọ̀dù ṣe fún mi nínú oyún Florida. Ìyábọ̀ Òjó sọ gbólóhùn kan nu ṣóò tó ṣe. Ó ní tí chance bá wà, kóun dúró fún àwọn ọmọ òun tóun bá kú tán nínú sàárè, torí Ìyábọ̀ ò ní dúró fún àwọn ọmọ tèmi. Tálíkà níyábọ̀, òtòṣì níyábọ̀, wèrè níyábọ̀, olórí burúkú níyábọ̀. Ìyábọ̀ ò jẹ́ nǹkan kan nínú ayé. Fún Ìyábọ̀ láti sọ wípé àwọn tó ń rí bí ọ̀tá òun, even tí Priscilla bá kú tán, òun lè dúró fún Rakimu, torí pé iṣẹ́ tí Ìyábọ̀ Òjó máa ń ṣe ni pé ó máa ń bully àwọn ọ̀yá pa, ọkọ bully bàbá pa, kò fọmọ gba donation. And statement yẹn ti yọ̀ bọ́ lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo orú ẹ̀dá tí Ìyábọ̀ Òjó jẹ́, ó máa yé eyín dáadáa ń sìn. Ẹ jẹ́ ká gbélé ìtàn, ẹ jẹ́ ká gbélé ìtàn.
I can actually charge you and sue you and arrest you right now for already responding, even without mentioning my name. But case ò ní dùn, mo fẹ́ kí case yẹn kó strong dáadáa. Mo fẹ́ kí case yẹn kó ní kínú. You understand? Mo lè bẹ́ẹ̀ ṣe case gan báyìí bó ṣe dárúkọ mi, but you know what? Mo fẹ́ kí case yẹn kó strong because mi fẹ́ kó padà sẹ́yìn tó bá sí kámẹ́rà kó àmọ́ láà ìwọ gẹ́gẹ́ bó bá àdó mi ìfẹ́ gbogbo ẹkún ọmọ gbogbo ẹkún tó sun bó ṣe ń kúrú tó ń ga, gbogbo fídíò yẹn wà lọ́wọ́ Tóyìn. Mo dẹ̀ ti ní kí Tóyìn kó sì jẹ́ kí n bá wọn.
Ìyábọ̀, so o admit ẹ máa ń gborí aláìṣẹ̀ lọ sí station. Release fídíò yẹn káwọn. Ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ fídíò yìí. So set up ní police station tẹ́ lọ yẹn. Jẹ́ ká tiẹ̀ wo ṣéèmù Lizzy, jẹ́ ká wo ibi tí Lizzy ti ń sunkún ṣéèmù.
Shame Lizzy, release fídíò yẹn. Jẹ́ ká wo ibi tí Lizzy ti ń sunkún. Jẹ́ ká wò, jẹ́ ká wò. Shame mi, èmi challenge Ìyábọ̀. Shame mi, release fídíò, jẹ́ ká wo ibi tí Lizzy ti ń sunkún. Mo rántí pọ́jọ́ kejì tí mo bímọ tó chat mi lọ́ndà Gistlover, Ìyábọ̀ Alice Òjó, tó ní kí n mówó wá fún òkú Fọlá, tó sọ fún mi pé Fọlá fún yín ní voice note tó pọ̀, tèmi mọ̀ pé ẹjọ́ di ni. Ìyábọ̀, for the fact wípé o time bí mo ṣe bímọ sílùú òyìnbó, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní release voice Mr. Lawal, ìwọ àti Fọláṣadé Sàríyù. Ìyábọ̀, tó bá bí gbọmọ wa mọ sàárè gbogbo àwọn ọmọ ọmọ ẹ, àmọ́ sàárè àwọn ọmọ. Ọwọ́ Ìyábọ̀ Òjó wà ní gbogbo àwọn ọmọ ní tíátà tó ń kú yẹn. She knows how to play the game. Ìyábọ̀ Òjó mọ nǹkan tó máa release tẹ́ni tó gbọ́mọ kókó dání máa fi sáré kú. Ó dẹ̀ ti ń jẹ lọ pẹ̀lú wàyẹn tipẹ́tipẹ́. Ṣé bí mo sọ fún yín pọ́njọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni? Ìyábọ̀, àtẹni tó ń gbèjẹ, àtẹni tó ń gbèjà, gbogbo yín pátápátá lè máa mọ sàárè ọmọ. Shame mi, release fídíò ibi tí mo ti ń kú, tí mo ti ń dà, tí mo ti ń sunkún, tó wà lọ́wọ́ olórí burúkú tó dárúkọ tẹ́jọ́ máa mọ sàárè àwọn ọmọ yín. Release fídíò yẹn, Ìyábọ̀. Ó mọ̀ wípé fídíò yìí mo tọ́jú ẹ̀. Mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ bí ìwọ àtolórí burúkú tó dárúkọ yẹn bẹ́ẹ̀ ṣe máa ń bully àwọn èèyàn to death. Nígbà tẹ́ ẹ gbé ọlọ́pàá rẹpẹtẹ wá sílé ọ̀dọ̀ mi, nígbà tá a dé station, how many minutes ni mo lò kí tí mo fi kúrò mbẹ̀? Ṣé bí mo padà ṣe ṣò lálẹ́ jọ yìí? Ìyábọ̀, àti wọ́ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà, àdàbí tí ọwọ́ ẹ bá mọ́. Ìyábọ̀, gbogbo aburú tó ń ṣe, àdàbí tó bá lè gbà, àdàbí tó bá gbàdúrà rú aburú yẹn fáwọn ọmọ ẹ. Tó o bá lè gbà, Ìyábọ̀, gbogbo ọmọ ẹ pátápátá náà máa gbé òkú wọn wá ká ẹ mọ́lẹ̀. Òkú àwọn ọmọ ọmọ ẹ aṣojú wọ Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, ọmọ Ògúnrú. Ìyábọ̀, shame mi, release fídíò ibi tí mo ti ń kúrú, tí mo ti ń ga. Wọ́n gbé ọlọ́pàá wá nígbà yẹn lọ́hùn. They don't know me, they don't know who I am, they don't know who I belong to. Tó bá jẹ́ nǹkan láyé, wàá fara pamọ́, ò ní túra síta. Even as mi fẹ́ mọ position tó di mú. That was the day I was with one of my godfather, and policeman stopped him. He stopped, and the policeman said, "Kàn ṣàkó gbogbo document wọn wá." He gave the policeman, and the policeman said he has to take him to the station. My godfather said no problem. My godfather followed him, and they drove him down to kí lórúkọ police station tó wà lọ́nà Yaba. So my godfather walked into the police station. Gbogbo àwọn kan bá ní counter, wọn kú mẹni tó jẹ́. I learn a lot from that my godfather. He's a very strong man that hold a very strong position in Nigeria. I learn a lot, a lot from him. I learned something from him that when you have power, decide to act like a coward. Not for anything, to sanitize the society. If you grumble too much with power, you become an oppressor.
Definitely, you are not using your power to support the society. At the end of the day, they asked for the DPO. This thing is very, very long. It's a very long. This story is like very, very long. Like some years back. Ó ti pẹ́ o. Though this, my godfather now asked for the DPO. They said the DPO is not around. They started harassing him. Later, someone called the DPO that so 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 person is right now in your police station. Blah blah blah. The person ran away. The DPO. Then, not now. It's been long ago. People that knows me very well knows how close I am to this man I'm talking about. He's my godfather. He has been my father for very long time. May heaven give him long life. For some people that serve in some stations, they will definitely know the man I'm talking about. And for some people, they must have seen us together. You see, one of my part is Hausa, another part is Yoruba. Me, I have two kini tí mo ṣe. This is my Yoruba side. I am close to some Hausas in the society, very close to them. Shey you understand? So when you have power, you don't misuse power. So I learned a lot from this my godfather. So when you invite me over to any police station, I will gladly go there. When you invite me for any offices, I will go. If you invite me to court, I will go. I will honor you. Because I'm a good citizen. So they came to my house. I followed them. I called my people. So, so, so person. I don't know who they are. They asked me to play along so that we can know those that are working with this Iyabo Ojo and co. Iyabo, you may not know. Èmi ni mò ń bò yín láṣìírí. So many things ni máa ń bò yín láṣìírí. Tí n bá bẹlẹ́ngó nígbà míì, èmi náà láwọn tí mò ń report fún. Èmi náà ní àwọn tí mò ń report fún. Àdúgbò báyìí o, nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ o. Àdúgbò báyìí o, nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀. So getting there, we met some people there. Àwọn ìyá dáadáa kan. Mo débẹ̀, mo ní mímẹ́ tó mú mi wá o. When Lizzy gave birth to Florida, all these olórí burúkú, especially Iyabo Ojo, bullies her without mercy. A ní Ìyábọ̀ Òjó ló ń waste àwọn onítíátà tó bá lóyún sẹ́ ẹ̀. Wọ́n bá ti lọ bímọ, òun ní iṣẹ́ ẹ̀ ni. Iṣẹ́ Ìyábọ̀ Òjó ni. Màá sọ wọn kọ́ fún yín nísìn. Màá sọ wọn kọ́ fún yín nísìn. Ẹni kí Ìyábọ̀ Òjó present ibi tó ti kí mi congratulations gbà tí mo bímọ. Ẹni kó present ẹ̀. Ẹni kí Ìyábọ̀ Òjó present ẹ̀. Ibi tẹ́ ti máa wọ̀ pé òun ló ń bully àwọn èèyàn to death ni. Getting there, I met someone. Mo èmi tẹni yẹn. Mo sọ fáwọn tẹ́mi náà report fún pé mo meet èèyàn báyìí báyìí báyìí. They said someone to join me ní police station yẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ sọ pé kí n sọ gbólóhùn báyìí. Gbólóhùn tán ní kí n sọ ní pé ah, mi ìmẹ́ni tó gbé mi wá o, ṣùgbọ́n anybody tó bá jẹ́, ẹ jẹ́ kí n mẹ́ni ẹ. Mi ò tiẹ̀ mọ̀ pé àwọn Ìyábọ̀ Òjó ló ṣiṣẹ́ yẹn. Mi mọ̀ pé àwọn Ìyábọ̀ Òjó ló ṣiṣẹ́ yẹn àtọ̀. So wọ́n wá gbé wa lọ sọ́dọ̀ màmá kan, màmá àgbàlagbà. Ǹgbà táwọn ń sọ̀rọ̀, àwọn náà kọ́kọ́ kúnlẹ̀. Kẹ máa wọ àwọn Ìyábọ̀ Òjó bọ́n ẹ máa ń set àwọn èèyàn up. Àwọn náà kọ́kọ́ kúnlẹ̀. Àwọn náà kọ́kọ́ kúnlẹ̀. Àgbàlagbà ni màmá tí a lọ bá. Àwọn náà kọ́kọ́ kúnlẹ̀ síwájú màmá yẹn. Àwọn olórí burúkú wọ́n ṣètè bí napí onítọ̀. Àwọn ọmọ ọ̀bànújẹ́, àwọn ọmọ alákìísà.
Àwọn olórí burúkú, àwọn olórí burúkú, ọmọ ọ̀bànújẹ́, àwọn ọmọ tó ti tán fún. Wọ́n bá mi pa kíní kó tuntun ọjà nínú láìkí mi kí n ṣe. Ẹ jọ̀ọ́ má bínú. Zee, ta ló ń pè? Èèyàn kan ń pè, èèyàn kan ń pè. Ṣé ń gbọ́ mi o? Yes, Prince Kai Lolo, yes, best caller got there before me. Eh? Kí ló fẹ́ ṣe? Mo ránṣẹ́ ni? Ṣé nǹkan tí mo rán kó pe ọmọ yẹn náà? Ó pe Àríkẹ́ náà, ní kó pe Àríkẹ́. Ṣé ń gbọ́ mi o? Èmi ò mọ ọlọ́pàá o, èmi ò mọ anybody o, bọ̀ mo kàn ń sọ iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe fún yín, mo kàn ń sọ fún yín ni. So ń bọ̀, ẹ má bínú. So welcome back, guys. So ńgbà tá a dọ́dọ̀ màmá yẹn, àwọn náà kọ́kọ́ kúnlẹ̀, àwọn náà kọ́kọ́ kúnlẹ̀, wọ́n kúnlẹ̀, wọ́n dẹ̀ rojọ́ gẹ́gẹ́ bí ọmọ tán kọ́ nílé rí. Gbàtẹ́mi náà fẹ́ rojọ́, èmi náà kúnlẹ̀. Gbogbo wọn ṣe ń fídíò mi, mo mọ̀ kán fídíò mi. Àwọn tá a bá ń bẹ̀ wá nìyẹn, mo ṣàtẹ́ndà àwọn evidences kọ̀ọ̀kan. Wọ́n wá ní à ẹni tó gbé wá gan ló ń gbè jẹ́ bí ló ń gbè jẹ́ bí ló ń 15 kò sáyè yẹn, filẹ̀ filẹ̀ ní kò filẹ̀. Ṣé ń gbọ́ mi o? Mo dẹ̀ kúnlẹ̀, mo fi evidence mi hàn ìyá yẹn. Ìyá yẹn ni wípé ẹjọ́ tẹ rò bẹ́ ọ̀rọ̀ ṣe rí kọ́ nìyẹn. Ìyábọ̀ Òjó, ǹgbà tí wà tó lórí burúkú tó dárúkọ tẹ́jọ́ máa ṣòfò ọmọ, ǹgbà tó lọ sí station, tó bá jẹ́ criminal case ní èèyàn ní lọlé náà, ṣó máa lọlé ni? So gbogbo ọmọ ekúnlẹ̀ tí mò ń bá màmá yẹn sọ̀rọ̀, wọ́n record mi, wọ́n record mi. Mo dẹ̀ sọ fún àǹtí kan tá a bá ń bẹ̀ tó jẹ́ sister wa, mo ní àwọn people yẹn, wọ́n ní kí n fi wọ́n sílẹ̀ torí pé kí n tó débẹ̀, kí n tó dé police station tán lọ, Ọlọ́run ti débẹ̀ síwájú wa. Under one hour, wọ́n dẹ̀ ní kí n máa lọlé, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, mo dẹ̀ lọlé. Esabod ti wá ta wá update, wọ́n ti rò pé ibẹ̀ ni máa sùn. So when I'm giving reports, I actually gave reports on the auntie that I met and on the mama that I met. Let me tell you something, kò sí police station tí mo lọ, kò sí ọ́fíìsì tí mo lọ tí mi ní àwọn tí mo ń report fún. Ó ti yẹ àwọn ọbẹ̀ yẹn làwa tí mọ̀ pé lórí burúkú làwọn Ìyábọ̀ Òjó yìí. So Ìyábọ̀ Òjó wá pè sí ọ̀dọ̀ Esabod. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ gan o, ọ̀rọ̀ yẹn lẹ tún gbọ́ tó ń sọ yẹn lójú. Ìyábọ̀ ń pe olórí burúkú tó dárúkọ yẹn pé kó máa gbé mi lọ kóòtù. Ìyẹn sọ pé wọn ò lè gbé lọ kóòtù. Ìyẹn sọ bẹ́ẹ̀ fún pé wọn ò lè gbé lọ kóòtù. Ìyábọ̀ Òjó ṣàǹtẹ̀ pé kó máa gbé lọ, kó lọ tì mẹ́wọ̀n, kó lọ tì mọ́lé. Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ? Ìyẹn ń ti ìyẹn Ìyábọ̀ ń ti olórí burúkú tibí tó ń dárúkọ, Ìyábọ̀ Òjó ń tì í just to humiliate people. God bless you. Wọ́n ṣe gbogbo orí burúkú yẹn àti èmi àtàwọn people yẹn, wọ́n ní ká dúró ká máa wòjọ́ tán máa release video. Èmi dẹ̀ ń retí wọn.
Ìjọ tán máa release video Ìyábọ̀, ibi tí ayé ẹ bàjẹ́ sí, ibi tó gọ̀ sí nílé ayé, bó ṣe máa rò pé irú Lizzy Anjorin, mo máa ti ń ṣe business kí n tó wọ film industry. Ìyábọ̀, àmàlàmà kọ́ ni mò ń tà. Ṣọmọ wèrè ní ẹ, ò gbọ́n, ò ní làákàyè, ò ṣòro. Ọ̀rọ̀ tí mò ń sọ kò lè yé ẹ bọ̀, àwọn tó yé ó ti yé wọn. Àwọn tó yé ó ti yé wọn. Ìyábọ̀, sórí gbàgbé pé mò ń play along láti mú ìwọ àtàwọn crew ẹ lọ́rùn ọwọ́. Gbàgbé bẹ́ẹ̀ ní Nàìjíríà yìí. Ó notice pé mi kì í lọ fẹ́ni tí ò bá wá fún mi ni mi dẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ Ṣeun Kútì àti Wizkid bẹ̀rẹ̀. Èyí olórí burúkú tí ò jẹ́ nǹkan kan nínú ayé, tó ṣiṣẹ́ tíátà tí ò rí ṣe, èyí bọ̀bọ̀ awáyé má ṣe rere yẹn. Àánú yín máa ń ṣe mí sẹ́ẹ̀, àánú yín máa ń ṣe mí. So Ìyábọ̀, èmi challenge ẹ. Èmi ti release document wèrè ẹ lánàá, release video ibi tí mo ti kúnlẹ̀, tí mo ti ń ké. Ṣẹ́rí àwọn olórí burúkú Ìyábọ̀ Òjó yìí, tẹ bá rí ńgbà tó rí Naira Marley, daddy ló ń pe daddy ní Ìyábọ̀ Òjó ń pe Sam Larry, bọ̀dá ní Ìyábọ̀ Òjó pe Naira Marley, bọ̀dá, daddy Sam Larry. Ìyábọ̀ Òjó wà lórí ìkúnlẹ̀. Ṣebí ńgbà tí mo sọ fún yín ńgbà yẹn, ṣé ọ̀gá náà padà wá sọ fún yín? Ìyábọ̀ Òjó kúnlẹ̀ mo ìwà yìí, tó o bá lọ fún mi ní lọ fún ẹ láyé. Anywhere tó bá fẹ́ lọ nílé ayé, ẹ máa lọ, máa bẹ dúró tán, máa dúró, máa bẹ dọ́gba, because kí n tó wá fún ẹ, máa ti ní receipt ẹ lọ́wọ́. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ò jẹ́ anything. Ìyábọ̀ Òjó ló broke jù. Ẹ wo olórí burúkú Ìyábọ̀ Alice Òjó tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, tó lóun ń ṣàdúrà níjẹta. Ẹ sọ fún Ìyábọ̀ Òjó wípé kó fún yín ní message tó fi congratulate mi nígbà tí mo bímọ. Ẹ sọ fún Ìyábọ̀ Òjó pé kó mú wá. Ẹ sọ fún Ìyábọ̀ Òjó pé Ìyábọ̀, tó bá yẹ pé ìwọ kọ́ ló máa ń pa àwọn artist tó lọ bímọ yẹn, jẹ́ ká wo message tó fi kí Lizzy Anjorin, jẹ́ ká wo message tó fi kí, kí ló pẹ́ ní mo dárúkọ lẹ́ẹ̀kan, tó bímọ tó kú sá Canada. Ẹni kí Ìyábọ̀ Òjó mú message yẹn jáde. Ẹni kí Ìyábọ̀ Òjó mú message tó fi congratulate mi nígbà tí mo ṣègbéyàwó. Ṣé bó ti ń gbénu estate mi níjọ́ tí mo bímọ? Ẹni kó provide evidence tó fi congratulate mi. Ẹni kí ìgbà tí yẹ ẹ kú, mo èmi mo dídí ẹ ṣáà listen sí voice note tí mo ṣe fún ńgbà tí yẹ ẹ kú. Lẹ́yìn tí ìyá Ìyábọ̀ kú tán ni mo bímọ. Ẹni kí Ìyábọ̀ Òjó provide evidence tó fi reciprocate kind gesture mi. Ẹni kó provide ẹ. Ẹni kí Ìyábọ̀ Òjó mú message tó fi congratulate Mojí Ọláìyá, ẹni kó mú wá, ẹni kó mú wá. Èmi challenge Ìyábọ̀ ni. Ẹ dẹ̀ má gbàgbé pé wọ́n bully mi nínú oyún títí mo fi bímọ ni. Bí mo ṣe bímọ tán ní Ìyábọ̀ Òjó àtẹnùṣó náà release voice Mr. Lawal, torí pé Ìyábọ̀ ó ti gba mansion yẹn nínú ọpọlọ ẹ̀. Ṣé àdárúkọ ẹlòmíì ni? Tá a bá dẹ̀ parọ́ ọmọ ẹ, wá gbọ́ nǹkan tó sọ. Máa bọ̀ Ìyábọ̀, wọ́n ló kú fẹnu ara ẹ̀ sọ. Jágbélé tán.
Kí bẹ́ẹ̀ ju sáfẹ́fẹ́ kẹ́nu ẹ̀ tiẹ̀ kọ́kọ́ rọ ná, but kò gbà mọ̀ pé Tóyìn ò like wàhálà, Tóyìn ò like wàhálà. Bèmí ráyè wàhálà.
Ṣé ń gbọ́?
Mo ráyè gan-an. Ó request fún black bonnet mi, mo dẹ̀ ti fún ẹ báyìí. Ṣé báyìí mo tún wọ black kó lè bá mi kó lè.
Ṣé ẹ gbádùn story tá à ń ṣe lọ lánàá? Ṣé ẹ gbádùn story wa àná? Ẹ gbádùn story wa àná? Ó ní story kan tí mo wà. Ẹ ṣáà gbádùn story wa àná. Ẹ sábọ̀dì wọ́n sunkún títí ẹ mi tí ìráyè títí ẹ gbẹ́jà wọlé.
I don't know if I'm making sense to you, Lege.
Ẹ wo èsì, ẹ wo èsì.
I don't know if I'm making sense to you, Lege.
Ṣe wo èsì.
The problem I just have with Lege is I don't know if I'm making sense to you, Lege.
Ẹ wo èsì.
The problem I just have with Lege is he doesn't really understand English, but I'm sure his friends that understand English can break it down.
How come you don't bring flex of cars on table? How come you don't brag about owning a house? How come you don't brag about owning a diamond or owning gold? How come a pathetic illiterate, a cheap prostitute like you always shame people with English? Eh, you don't understand English. How come? I want to know. Yo. Ìyábọ̀, mo fẹ́ mọ̀. You can't even brag of owning a phone. Ìyábọ̀ Òjó, wọ́n ń ra fóònù fún ẹni. How come you always attack your victim with "they don't speak English"? How come? Ìyábọ̀, if you want to brag, if you want to brag of something, you need to own it. You have no education. O ò ní education. Ìyábọ̀ Alice Ojo, o ò ní education. And because you don't have it, it is a taboo for you to brag about it. I hope you know that. I hope you know that. You have no education. You don't have it. You don't have it. So you can't brag about it. Kí ni qualification ẹ? Everything is, you don't speak English. You don't speak English. At your age, àwọn ọmọ tí ò tó ẹ ń kọ́lé, àwọn ọmọ tí ò tó ẹ wọ́n ń ralẹ̀, àwọn ọmọ tí ò tó ẹ wọ́n ń já tí àrọ̀bà, àwọn ọmọ tí ò tó ẹ wọ́n ń lo gold. Ìyábọ̀, ibi tí ayé ẹ bàjẹ́ dé, ibi tó broke dé, you don't even know how much they sell a gram of gold as at Idumota case. Why do you always talk about things you don't have? When your mates brag about owning an estate, owning a mansion, owning flex of cars, why do you brag about English? It's just English. Ó ga fún ẹ o. No, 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 no. Ìyábọ̀, abiyamọ kò gbọdọ̀ fi irú ìwọ tọrọ English. Tó bá dé Kútọ́nù níbẹ̀ yẹn, they speak French. Àwọn ọmọ tí ò tó ẹ, tó bá ní nǹkan tó gbé dání, tó bá ní orí ọ̀fẹ́ láti gbé ní Àbújá, tó bá wo àwọn ọmọ Haúsá tí ò lè yí pen padà, tó bá wo nǹkan tí àwọn ọmọ yẹn ní, Ìyábọ̀, tó bá wo àwọn ọmọ Haúsá tí ò lè kọrúkọ wọn lásán, àwọn ọmọ Haúsá tó ń ta ata, tó ń ta tòmọ̀, àwọn ọmọ tó ń ta màálù lásán, tó bá wo achievement wọn, you are just a pathetic failed prostitute. Ah ah. Ah ah. Àbí ẹ máa wéyìn ṣe, ẹ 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 wò, ẹ wò, ẹlẹ́sìn.
I don't know if I'm making sense to you, Lege. The problem I just have with Lege is he doesn't really understand English, but I'm sure his friends that understand English can break it down. Dayo Amusa is not referring to me because I am not one of the ladies he paid hotel bill for him and Abi, I saw the write up. Dayo Amusa is not referring to me. Dayo Amusa might choose not to mention the name of the person that she's referring to, but that is definitely not me because MC Oluomo did not pay for my mortgage, has never paid for my mortgage. I don't think he even.
Shut your dirty trap. You own no house. Handcuff náà fi gbé ẹ kúrò lẹ́yìn náà recently. Ṣé bó parọ́ fáwọn èèyàn pé wọ́n ló ní? Ṣebí last week ló ṣe sọ pé you own a house in Lekki? Ó dẹ̀ ti sá jáde lápàtmẹ́ǹtì yẹn ṣe òòrùn owó lè san. Ó like ó máa ń broke shame àwọn èèyàn, Ìyábọ̀. Ó máa ń body shame àwọn èèyàn. Ó máa ń shame àwọn èèyàn gan. You failed pathetic Actress. Very, very unintelligent. She just open mouth. She cannot defend herself with reasonable points. This broke bitch. Thank you. You be it. Iyabo Ojo is nobody. She has been lying Banana Island, Ewe Island. Now she's no more there. She's even owing them one week. I said it. Mo ní pé ibẹ̀ yẹn short stay ni. She said it's three-story building. When they now put her on live, do you know why she ran to that place? Ibi tó sá lọ sìn. Torí àwọn tó láwọn fẹ́ wá kí nílé. She own nothing. Iyabo Ojo has never bought anything. Ordinary phone wọ́n rà á fún ni. Ọjọ́ tó ń ra fairly used phone fún. Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń jó? Fóònù táwa ń rà fáwọn èèyàn ṣeré. She got nothing. She's too broke. Any small thing, God, any small thing I love Kolo. She does not love any children. She bully most mother to death to use their children for donation. Motherfucker gaslight I mean white. Imagine bragging about speaking English lásán. Ìyábọ̀ tí ó lè rówó ra fóònù tó máa fi jáde láyé. Very fake. Everything about her is borrow, borrow, even wig, borrow, clothes, borrow, everything borrow, borrow. Ẹ wò, ẹ bóyá ṣe ẹ rí pé wèrè pọ́nbélé ni. Ẹ rí, ẹ rí Mohbad ṣì wà láyé ń bí. Ẹ wo erí, ẹ wo erí, wèrè pọ́nbélé gidi, wèrè gidi. Ìyẹn graduate kẹyẹn tó ti ṣòfò nú ayé.
I don't even think we've ever had that discussion before. But yes, he has bought me a TV before. Yes, he bought a TV for
He has bought you a TV. Ìyábọ̀, TV you cannot afford. No wonder you are killing people for donation. No wonder you are wasting people's life because of donation. TV. Fídíò ẹ pọ̀ ń bí, fídíò ẹ pọ̀ ń bí, owó tún lélẹ̀.
So jọ nítorí orúkọ ẹ̀ ń ṣọmọ wọn nínú estate mi ló ń gbé, wọ́n dẹ̀ ti júwèé side ọ̀nà ilé ẹ̀ fún mi, so mo ti mọ̀ bẹ̀ ó ti.
Wọ́n nínú estate mi ló ń gbé, wọ́n dẹ̀ ti júwe ẹ̀. Ṣẹ́ gbọ́? Imagine someone that came to my estate to rent an apartment is now bragging that wọ́n nínú estate mi ló ń gbé. A tenant, a pathetic failed actress, a tenant telling a mansion owner that wọ́n nínú estate mi ló ń gbé. Ibriate eléyìí ló pa mí lẹ́rìn jù láyé mi. Na this one funny die. This one funny. You came to rent an apartment. You are now bragging to a mansion owner of that estate, someone that own parcel of land, someone that owns a mansion in an estate. You came to rent a boys quarter, semi-detached. Mo ń gbọ́jà ẹ̀ tútù sọ, mo ń gbọ́ kí ló sọ, mo ń gbọ́jà ẹ̀ kí ló sọ, kí ló sọ, kí ló sọ.
Ẹ̀ ń ṣọmọ wọn nínú estate mi ló ń gbé, wọ́n dẹ̀ ti júwèé side ọ̀nà ilé ẹ̀ fún mi, so mo ti mọ̀ bẹ̀ ó ti yẹ ń sìn. So jọ nítorí Ọlọ́run àti arrest ò tẹ̀lé lé rárá, kò yẹ àti.
Ṣé ń gbọ́? Àti arrest yẹ kò lè le rárá. Ẹbí pé èèyàn mélòó ló ti arrest tó ti gbé lọ táwọn òbí wọn ò rí mọ́. Na why she recruit all these motherfuckers for Yoruba Nollywood to help her fight you? Eh? Guys, ẹ jẹ́ tún gba sẹ́yìn, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
So jọ nítorí Ọlọ́run, ṣàánú mi, kò bá mi dárúkọ orúkọ ẹ̀ ń ṣọmọ wọn nínú estate mi ló ń gbé, wọ́n dẹ̀ ti júwèé side ọ̀nà ilé ẹ̀ fún mi, so mo ti mọ̀ bẹ̀ ó ti yẹ ń sìn. So jọ nítorí Ọlọ́run àti.
Ṣebí inú ilé mi la fọ́jú ti kúrò tó ti kó sọ́dọ̀ ẹ̀. Ṣé ń gbọ́?
Èèyàn kan sọ̀rọ̀ Kausara níbì kan, ọmọjogun wèrè.
Àti arrest ò tẹ̀lé lé rárá, kò yẹ àti bí ẹ.
Ìyábọ̀, orí aláìṣẹ̀ mélòó báyìí ló ti arrest tó ti waste down? So orí lè rò pé o lè arrest mi, àbí? Mo díbọ́ fún yín lálàkọ̀kọ́ yẹn ni, because I have to give report to some people. I have to give report to some people. So orí lè rò pé o lè arrest mi for real? Ìwọ tálíkà, gbogbo energy tó fi ń ṣorí burúkú kiri, lọ wá ṣẹ̀ṣẹ̀. Ìyábọ̀, lọ wá ṣẹ̀ṣẹ̀. Olórí burúkú akídanidání, awáyé má ṣe rẹ̀, tó ti ṣòfò ọmọ, tó ti ṣòfò ọmọ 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 tó súnmọ́ ẹbí ìṣọrùn ìyẹn sì ń túrò mi ní a week tó fẹ́ kú. Ó kú nísìnyí, ò rí kọ́bọ̀ fáwọn family ẹ̀, ò rí kọ́bọ̀ kó lẹ̀ pé kán migrate òkú ẹ̀. Àwọn ènìyàn sì fẹ́ wá máa tọrọ àánú lọ́dọ̀ àwọn ọmọ Nigerians ni wọ́n fẹ́ migrate òkú ẹ̀. Energy tó fi ń ṣorí burúkú kiri, ò lè lọ fi wá ṣẹ̀ṣẹ̀. Ìyábọ̀, èmi sọ fún ẹ pé èmi ni last victim ẹ, rò pé mò ń ṣeré. So orí lè rò nínú ọkàn rẹ kó lè arrest me for real, for real? Ìyábọ̀, look at me. I don't know anybody o. Me, I only know God. I don't have anything. I don't have godfather, I don't have godmother, but I have God. So really rò o lè arrest me? Ìyábọ̀'s exes need to be copped. Me ní white Rob Kitchen, Ìyábọ̀ Òjó, Yaba left patient. Have you taken your medication this evening? Ìyábọ̀, so you think you can really arrest me? Really? You? Ìyábọ̀, ọjọ́ tó bá mọ̀ mí, wàá sàsálà fẹ́mi. Ó mọ̀ mí. Mi ò léèyàn, àmọ́ mo lọ́lọ́run. Orí lè rò pé lè arrest mi, Ìyábọ̀, lẹ́yìn tó fi mi gba donation, lẹ́yìn tó record ọkọ mi, tó record owó ẹ̀. Ìyábọ̀, just because gbogbo eré tó sá kọ́mọ ẹ kú toyúntoyún, Ọlọ́run dá ẹ̀mí mi sí. So orí lè rò pé lè arrest mi. The last time ta lọ sí ibi tó lórí burúkú tó dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ibi tá lọ béèrè lọ́wọ́ àwọn ẹni yẹn pé inú àwọn tó head ibẹ̀ yẹn, pé báwo lẹni yẹn ṣe jẹ́ sí mi. Ìyábọ̀ ò kì í ṣe research ẹ̀. Sori, there are some things that we just have to keep quiet. We decide not to say it out for reason best known to us, because anything tá a bá jẹ́ láyé, ajẹni ìyẹn omi pé ká fi oppress èèyàn or ká fi pààyàn or ká fi bà tèèyàn jẹ́. Ẹni ipò tá a bá mọ̀, ẹni ipò tá a bá ní, ká fi bless àwọn èèyàn ni. Ìyábọ̀, orí lè rò bẹ́ẹ̀ pé ìwọ Ìyábọ̀ Alice Òjó àtòbò jẹun, ọmọjogun wèrè, wèrè àsìkò, wèrè pọ́nbélé, wèrè abugijẹ, orí lè rò pé o lè arrest mi, Ìyábọ̀.
Court kò lè lé ní àti ẹ àníjókòó ọ̀dọ̀ kọmíṣánná kankan àbí IG kankan, àníjókòó síwájú president gan láti ṣẹ́jú, àníjókòó síwájú governor.
So ibo la máa lọ? Ibo la máa lọ? Ibo la máa lọ, Ìyábọ̀? Ẹṣọ àwọn aláṣọ aláṣọ. Ibo la máa lọ jàre, Ìyábọ̀? Ibo la máa lọ? Ẹ ibo la máa lọ, Ìyábọ̀? Ibo la máa lọ jàre? Olórí burúkú lọmọ Ìyábọ̀ yìí, olórí burúkú ni Ìyábọ̀.
From one celebrity to the other, looking for fame. You are not loyal to anybody. Even the
Olórí burúkú ni Ìyábọ̀ Òjó.
Ilé burúkú ni, ilé burúkú ni Ìyábọ̀, honestly. Ilé burúkú ni Ìyábọ̀, for real, for real.
Ìyábọ̀ lórúkọ mi.
For real. Ó ní kan tí mo tiẹ̀ ń wá ní tiẹ̀ gbà ẹja gbólè.
Husband's ex wife, right? And they've been having a lot of battles, both legal battles on ownership of child.
Ownership of child tó ní kò ń ṣe children mọ́. Olórí burúkú, olódo, common English kò lè sọ, common English kò lè sọ. Child náà ń jà fún, kò tún ṣe children mọ́. Ṣe bí ọmọ mẹ́rin lẹ pè fún Nigerians, ó ti wá dọmọ kan. Olódo lẹ́yìn pé bàbá ẹ̀ ti dóńdòkúdò, bàbá ẹ̀ ti kókó bẹ́ fúru ẹ̀ bẹ́ẹ̀. Máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ wò.
Been having a lot of battles, both legal battles on ownership of child. And they actually asked her, they did a case, they went to court. She won this, Fola Tinubu, she won. But
Ṣe mọ̀ pé lẹ́yìn fídíò yìí ló ṣe fíìmù? Mọ̀ pé lẹ́yìn fídíò yìí ló lọ ṣe fíìmù. Ṣe ní gbogbo show tó ń ṣe yìí, she's collecting donation. Lẹ́yìn show yìí lẹ́bẹ̀ẹ́ sí ní rí pẹ̀lú àwọn ọmọ ní tíátà yẹn padà. Gbogbo show yìí ó fi gba donation. She's actually collecting donation. She's collecting donation. Ó hà, ó ń gba donation gidi, ó ń gba donation gidi. Ṣe ní gbogbo nǹkan tẹ́lẹ̀ tó ń ṣe yìí, she's collecting donation. The film no sell. Ìgbó ló ti fẹ́ ṣe? Ìgbó ló ti fẹ́ sell? Ìgbó ló ti mi tí gbé gbogbo ilé wa? Ó sì ní ìtí mò ń lọ, ó sì ní ìtí mò ń lọ, ó sì ní ìtí mò ń lọ, ó sì ní ìtí mò ń lọ. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ màmí àti ẹ bá ti pè mí o. Wọ́n ní wọ́n gbọ́ mi ní TikTok o. Kọ́ mú o yà flag mi o, má bínú. Wọ́n flag wa o, wọ́n really flag wa. So ẹ jẹ́ ká gbádùn eléyìí tá à ń ṣe lọ́la nù. Ẹ jẹ́ ká wo bí ìgbésí ayé bàbá ọmọ ẹ ṣe rí, ìyẹn bàbá Festus Amugbana. Ẹ já o.
You know, for a very long time. Oh, okay, I'll just say this. For a very long time, I lacked a lot of self confidence. You remember when we first met?
You lack a lot of self-confidence because you have no education. You lack self-confidence because you are a lazy bastard. You cannot work. And your low self-esteem is what makes you to open Gistlover to pull down people. Thank you for exposing yourself that you have a very low self-esteem. But do you know that psychologically, people with low self-esteem, they are psychopaths in nature? People with low self-esteem, of course, psycho ni wọ́n, they are psychos. And thank you once again, Iyabo. Thank you for confirming the fact that you have a psychiatric problem. Because having low self-esteem is something that has to do with mental issue. You don't understand? Even as a baby, confidence is very, very important. Being confident. And there are some people that they are quiet in nature. There is difference between being confident, being coward, and having low self-esteem. Low self-esteem is what makes you to destroy people.
And waste people's life without thinking twice. Low self-esteem. You accepted that you have low self-esteem. You accepted it. You are a psychopath. You did not accept who you are for how God created you. You did not accept anything. You believe you have to get this, you have to be this, you have people should rate you. If they don't rate you, you can actually kill the whole world if people don't rate you. That is why you pitch your dead children with Chioma, you pitch yourself with Lizzy Anjorin, you know, carry baby mama of Davido, put her under you, carry baby mama of this, put her under you, because you want to boost your self-esteem. Because you know psychologically you are low, financially you are low, everything about education you are low, financially you are low. It's brokenness that make you to have low self-esteem. Two things: you are broke and you are lazy, and you are not ready to work. So automatically you are a psychopath in nature. And thank you for accepting the fact that you have low self-esteem. You said it by yourself, for yourself. So even when we get to the court, you said it that you have very low self-esteem. And very low self-esteem, you can go to any length to kill anybody that you feel their status is powerful. You have inferiority complex. You are a psychopath. And for the fact that you admitted that you have low self-esteem means you are a psychopath for real. You knew that you are a psychopath. You accepted it that you are a psychopath. Because ordinarily you should be grateful. Even for being alive, you should be grateful. You should be grateful for everything. Ilé ayé, you will have some people will have more than you, you have more than some people. So why having low self-esteem? Hmm? Thank you, Mami Nurat. You see, for those of you that have friends like Iyabo Ojo, mo pity life eh o. She will use you to boost her low self-esteem yìí, and she can never be satisfied. Never. Nobody can satisfy her. She will always want more, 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 and she cannot work. She cannot work, and she always wants more. This is height of it. This is most ridiculous thing you can accept that you have. Shey you understand? This is most ridiculous thing you can ask. Even when people said, oh, you have inferiority complex, you shouldn't accept it. But for you to accept the fact that you have a very low self-esteem means you are a psychopath in nature.
I could not see anything pretty about my tummy. Yeah. Because of the stretch marks I had when I had my baby.
You cannot see anything good in your own tummy, in your own life. That is why life is very difficult for you to see something beautiful from other people. And people like you gather together with you to pull down lot of innocent people. You have people like you. Àwọn tẹ́jọ́ wa yẹn, àwọn tó ní low self-esteem bíi titi ẹni. Wọn ò rí nǹkan tó da nínú ara wọn, so wọn ò lè rí nǹkan tó da nínú anybody. But Ìyábọ̀, ibi tí ìwọ ti wá ya olórí burúkú gidi tọ́lọ́ máa bá a fi kú tètè bò ẹ́ láṣìírí, òun ni wípé you want to destroy or waste people by all means because you believe they are better than you. Sori pé ògidì wèrè ni ẹ́. Níbo ló ti gbọ́ ibi tèmi ti sọ pé mo ní low self-esteem? Níbo ló ti gbọ́ kí n sọ bẹ́ẹ̀ rí? Look at me, I am beautiful. I'm wonderfully, fearfully made.
I am the most beautiful girl in the whole world. Ti tèmi nìyẹn. I'm happy the God created me. Wàá rí i pé no surgery, nothing, nothing, because obìnrin tó bá lówó lọ́wọ́ ló ń fine. Àyè wá dà, kò sáyè mi ti ẹ̀ rántí gan. She struggle in selling simple paper pepper soup. Yeah, it's low self-esteem. Irú ahun ló ń ra àwọn ìyá ayẹyẹ.
I could not see. And you know who caused that? My ex. Because he kept body shaming me.
Olórí burúkú ni bàbá Festus. Olórí burúkú ni bàbá Festus. Mo ti sọ fún ẹ lánàá, illiterate ni bàbá Festus, and he will keep body shaming you because he's just a carpenter, not even a furniture. Àwọn carpenter tó ń kan kóló, tó ń kan àpótí. Olórí burúkú ni bàbá Festus. Bàbá Festus ò ní láárí. Bàbá Festus ò ní láárí. Bàbá Festus, olórí burúkú ni, kò ṣiṣẹ́ owó, tálíkà ni, kò jẹ́ nǹkan kan. Ìwọ náà òró lórí burúkú obìnrin tó ń gbé kiri ni, kò ní láárí. Ìtorí ẹ̀ ní gbogbo àwọn ọmọ tó bí fún ò ní láárí. Wàá rí pé olórí burúkú ni gbogbo àwọn ọmọ tó bí fún. Ìkan mu cocaine, ìkan lọ strippers club. Gbogbo àwọn ọmọ tó bí fún bàbá Festus ò ní láárí. You don't understand? So ó máa bá body shame because ó lè ọ̀lẹ ni, alápámáṣiṣẹ́ ni. Ìwọ náà máa ń rọba ni. Kí ló dẹ̀ sún wà àti bàbá Festus dédìí iṣẹ́ amúrọ̀bà? Inferiority complex àti laziness ló jọ sún ẹ méjèèjì dédìí iṣẹ́ amúrọ̀bà.
The same thing that happened to me happened because I have a baby for you.
Ẹ máa wò Ìyábọ̀, ah, Ìyábọ̀.
For a very long time.
Ẹ wò.
Ugh. Okay, I'll just say this. For a very long time, I lacked a lot of self-confidence. You remember when we first met? I could not see anything pretty about my tummy. Yeah? Because of the stretch marks I had when I had my baby. I could not see. And you know who caused that? My ex. Because he kept body shaming me. The same thing that happened to me happened because I have a baby for you.
Ó ṣe ẹ bó ìranjú, ẹ bó ìranjú.
Happened to me because I had a son for you. But now you made it, everything that became on me. Like, I'm naked and you're telling me, ah, equal.
Ìyábọ̀, you are a failure. This video was about 3, 4 years ago. When you left a man or when a man left you, you let them be. It gives you respect. Shouting, talking about your ex means you have no place to go. Means you are not being accepted. You did this show after you were being disgraced with Mr. D's voice notes. As a woman, yín obìnrin tẹ̀ ń wò mí léni, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ex yín báyìí, it means your ex is winning. It means you have no place to go. It means no man is accepting you. And it is wrong for any woman. It is very, very wrong for any woman to discuss about your ex in the public. Most especially when children or a child is involved. When a man said they are done with you, let them go for real. Iyabo Ojo, you are a failed stalker. You, even despite the fact that the man left you because you are smelling, because you are rotten, and he left you basically because ìgbà tẹ́jọ́ ń ṣiṣẹ́ olè máa yàn òtún rọ́nà lọ ìgbà tẹ́jọ́ ń ṣiṣẹ́ amrọ̀bà. You don't understand? So, you see, when a man left you, ìwọ Ìyábọ̀ Òjó tó wá ń sọ̀rọ̀ yìí, you did this video 3 years ago. You've slept with many people, many people. You slept around like a dog. You slept with Aboki Onisuya. You slept with anything. So after 20 years, or when maybe after 18 years or 17 years, the man left you. You now on your live chat And you are discussing about a man that left you, means you have no place to go, means no man is accepting you, means you are missing him, and means you are not doing anything good in life. You were pained. Ironically, you are subjecting your ex to bully because you needed oko, o fẹ́ dóko, òrókódó, and probably you want to go back, you want him to have you back, and the man is not ready. Ọ̀rọ̀ tó ń sọ gan, kò sí abiyamọ tó máa bímọ ọkùnrin tó máa pray kí ọmọ òun ọkùnrin kó end up sọ́dọ̀ ẹ̀. Kò tí ì sí, kò sí. O lè fún mi ní onion ẹ̀, o fún mi ní onion láìpẹ́ onion. Kò tí ì sí. No reasonable parent, no reasonable mother will ever pray pé kí ọmọ òun kó ṣe àgbákò ẹ̀. Ó wà insane, Ìyábọ̀, and ó hàn lára ẹ pé o ò ní education. Ó wà insane, ó hàn ní ara ẹ gidi pé o ò ní education. Bó ti lè wùn kí education kéré tó, o ò ní. You see, you hide under Gistlover because of your inferiority complex, because of your very low self-esteem. That was the reason you hide under Gistlover. You destroy people's marriage, you destroy people's life, you destroy people's celebration. You did a lot of unthinkable evil under Gistlover just because of yourself, your low self-esteem. Anybody, ọkùnrin tó bá fẹ́ àgbákò ló lọ ṣe. You accepted it that you have low self-esteem. So Ìyábọ̀, sori pé wèrè gidi ni ẹ́, wèrè pọ́nbélé for you láti admit pé o ní low self-esteem. Sori pé o ní mental problem. Mental problem ló lè jẹ́ kó feel down, kó dẹ̀ accept wípé o ní low self-esteem. Low self-esteem, psychological problem ni tó bá ní low self, because o ò rí nǹkan tó dáa nípa rẹ̀. Mò ń gbọ́ ẹ.
Èyí ó ti ń ju ọkùnrin kankan lè tẹ̀lé ẹ o. Probably he's saying that to me so that I don't have it in my head that any man would want me.
Because olóṣó ni ẹ́, coming on social media and talking about probably he's saying that because any man will not want you. Your inferiority complex makes you sleep around, and that is why the man doubted you. Ngbà táwọn olè tẹjọ lọ ń rob wálé tán wá bẹ́ẹ̀ sùn, the man left you. Ìyábọ̀ Òjó, do you know how many men tó da sperm sí ẹ lára, and you want your armed robber husband to continue with you? It's not gonna work. It's not gonna work. Àwọn ọkùnrin géńdé, àwọn 40, wọ́n di ẹ lọ́wọ́ mú, wọ́n dó ẹ lójú bàbá ọmọ ẹ. Lẹ́yìn tán dẹ̀ dó ẹ, kò dẹ́ ṣe your third rape kó tó bí second born ẹni, so paternity ẹ ó wà questionable. Lẹ́yìn third rape yẹn, fourth rape, sorry, fourth rape ni kó tó bí ọmọ kejì yẹn. Lẹ́yìn tó bí ọmọ kejì yẹn, àwọn 40 ṣẹ̀ṣẹ̀ wá rape ẹ̀, and you want your arm robber Baba Festus to continue with you? It's not gonna work. And no man wants you. Even now, no man to want you. No, nobody wants you as Iyabo. No man, no man pray to have a woman like you. That is why with all the surgery, with all the amendments, with all the everything, no man can come online and brag of you. No man. No man wants to say, "This is my wife." No. You slept around. You ìwọ ló sanwó fún bending roller waist now. But with everything, he left you. Out of shame ló ṣe ń gbé kiri recently pé kẹ́ wá ṣe fíìmù. He left you. You were the one sleeping around, forcing him, and everybody left you. Kò sọ́kùnrin kankan tó fẹ́ fẹ́ ẹ. You don't understand? Kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ alátakò. Kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ obìnrin tó jẹ́ pé tóun bá fẹ́, aṣọ máa wá dàkísà lọ́rùn. Wá rí i pé gbogbo nǹkan tí Lizzy ń ṣe, Gbogbo bí wọ́n ṣe rò pé òun attack mi, òun attack mi. He's sending signal to reasonable man to run away from you and your cohort. So it's not, at least if tó ẹ pé bàbá Festus ikú òjijì ká tẹ̀sọ́ pé òun ò dá, ṣé bẹ́ẹ̀ náà ló rọ́kùnrin kan kó gbé ẹ sílé, àbí kọ́kùnrin kan accept pé kó gbé òun sílé? Come on, kò sí anybody tó fẹ́.
Case I want to walk away because he knew then that he was emotionally for me. All right? But maybe that was what he was doing. But indirectly, he was killing my morals. And no matter how pretty
He's not killing your morals. Olóṣó nìyẹn, onídokúdo nìyẹn, olè nìyẹn, alápámáṣiṣẹ́ nìyẹn, níbi nìyẹn, wèrè nìyẹn. He's not killing your morale. Kí ló ń pa moral ẹ fún? Ìyábọ̀, your intention, your aims and objective in life, you have no going back to school project. You have no let me go and learn any handwork in your project. You don't have let me start up a business in your project. All you have here is iṣẹ́ olóṣó. You want to be sleeping around. So that is why your arm robber baby father, Baba Festus, was telling you that, oh, fine. And truly, even with the surgery, you are not beautiful. You are as ugly as F. Fún mi nígbàlẹ̀, ká pa ẹ́ sábọ́ọ̀dù tó wà lókè ń bí. Wàá rí pé ọ̀rọ̀ wà tẹnu ìṣó. Wàá rí pé ọ̀rọ̀ yín ó dọ́gba. Wàá rí pé ọ̀rọ̀ yín ó dọ́gba. Ìdí ẹ̀ ni kò fún mi, ìdí ẹ̀ dáhùn, eléyìí tún fi mí rojọ́. Ìdí ẹ̀ ni kò fún mi síbí. Ẹ kò tètè wá ní. Yá ṣiṣẹ́ yẹn. Orí, yá. Ẹ tilẹ̀kùn pẹ̀lẹ́. Pẹ́ẹ̀fù wo ló lò tó strong báyìí? Bricks. Bricks. Pẹ̀lẹ́. Ó yá, já wá ṣẹ̀ṣẹ̀ wa. Mo pé mo gbóhùn mọ́tò dáadé. Ahẹ́n. Mo dóhùn jíwa àá. Jíwa gan ẹ wàá dààmú ṣá ni. Jíwa gan ẹ wàá dààmú ṣá ni. Àwọn egbọ́ báyìí ní ọkọ mi ti dé. Gbàtí mi dẹ̀ wá rí wọn kọ́ tẹ̀ tún gòkè. Wọ́n ti gòkè.
People tell me then that, oh, you're so beautiful. To me, I felt really ugly.
Even when people tell you that you are beautiful, you feel very ugly. That is why you kill people for a living. That is why you destroy people for a living. And no man can satisfy you, Iyabo. You know, you involve yourself in lesbianism, twosome, threesome, tensome. No man can actually satisfy you. Oh, nítẹ́lọ́rùn. You don't have self-confidence. Oh, nítẹ́lọ́rùn. Oh, nítẹ́lọ́rùn. Mi ì rí comment yín. Mi ì rí comment yín, Ayọ̀ tó ṣọ̀, Mami Nurat. Mi ì rí comment yín mọ́. Mi ì rí comment yín. Ó yó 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 yó.
Can you understand me? I felt really ugly. I remember when I left him and I had my first boyfriend, you know, it was always like,
Ẹ káàsán. Ẹ káàbọ̀. Yes. Mo gbóhùn ju àgbẹ̀gbẹ̀ náà kí wàá sọ yín lórí. So nice. Ah. Ó lè dá ọmọ yìí. I'm so nice. Mo lè Inú báàgì mi ló ti gbé kí ni wá àwọn nǹkan tó wà bẹ̀ tó bá sọ̀rọ̀ wá lóòrè. Nínú gbé padà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn nǹkan tó wà bẹ̀ wọ́n. Ó fún mi lómi. Speak tabon. Person wey dumb dey speak tabon say na English come still dey do shakara put ẹlẹ́lẹ́yà. Ní wàá yẹ tí sọ̀rọ̀ Ìyábọ̀ rẹ̀ ní wọn. I little I envy this one. Oríṣi èmi nìkan ló ń ṣe fún wọn, máa ń ṣe fún gbogbo àwọn èèyàn. Ẹ wo bóyá ebi fún bíbá ẹ wò, ẹ wò, ẹ wò.
He was killing my morals. And no matter how pretty people tell me then that, oh,
Ẹ máa wo behaviour ẹ, ẹ mọ̀ pé ó ní psychiatric problem. Ẹ máa wo behaviour ẹ.
You're so beautiful. To me, I felt really ugly. You understand me? I felt really ugly. I remember when I left him and I had my first boyfriend, it was always like, no matter what we are doing, my hand is on my tummy, you understand? And he said, okay, a lot of women have it now. I'm like, I don't, it's ugly. So you see, when you stay in that relationship, they your brain.
Ẹ wo ọmọ kékeré tó ń bá sọ̀rọ̀, ọmọ tó ń bá sọ̀rọ̀ ìlérí yìí ò ti 30. Look at how she is doing. Ẹ mọ̀ pé psychic bàjẹ́, ẹ mọ̀ pé eléyìí psycho, àgbákò psycho gidi ni. Ẹ rí i pé wèrè ń rùn nínú ìwà ẹ̀. Eléyìí àgbákò wèrè ni. Ọmọ kékeré ní Ìyábọ̀ Òjó ń bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn. I expect Ìyábọ̀ Òjó to be talking about life, not how she left her baby, her arm robber baby father, how she met another man after she left her baby, her arm robber baby father, which is Baba Festo, arm robber. Ìyábọ̀ Òjó ló tálíkà jù nínú gbogbo oní movie láyé àti lọ́run. Kò sẹ́ni tó tálíkà tó. Òbò tó fi ń ṣiṣẹ́ olóṣó, òbò ti tán nífò rẹ̀. Òbò tó fi ń ṣiṣẹ́ olóṣó, wọ́n ti gba òbò yẹn tán, kò kún kankan mọ́, kòròfo ló kù. Tẹ bá tẹ okó bọ òbò Ìyábọ̀ Òjó ń sìn, bí ìgbà tẹ ẹ kókó bọ karahun gbin ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. How can someone of Iyabo Ojo's age be talking about imagine she's accepting that she battled inferiority complex, and she said it in this video more than 10 times. For someone to have accepted that she battled inferiority complex, do you know what it means? Wèrè pọ́nbélé, wèrè gidi, wèrè rẹ́rìn músẹ́ òun rè. Tẹ́ ẹ bá kó kó bọ òbò Ìyábọ̀ Òjó sìn, bí kẹ́ ẹ kí okó bọ garawa tí ríǹgì ọrùn ẹ ti yọ ni, ẹni orí yóò dilé. Ẹ low self-esteem is mental issue now. Tọ́n bá sọ pé èèyàn wà down, tọ́n bá níyàn ní, tọ́n bá níyàn èèyàn wà down, mental issue ni, inferiority complex ni.
Ó yá, mo gbọ́, mo gbọ́.
That even
They take away your self-esteem in such a way that you don't even nothing. Even if you like where
that relationship or marriage, it's so hard for you to build it up again.
Ẹ bóyá ìṣojú.
So You cannot, anybody who is abusing you, and let me tell you something, baby girl.
Ẹ bóyá ìṣojú.
I don't know about the physical abuse because I was never physically abused. I was only emotionally abused. Emotional.
She now said she has never been physically abused. She's only been mentally abused. Ṣẹ̀gbọ́n àwọn tó sọ bẹ́ẹ̀ ṣá. She said she has never been physically abused, but she has been mentally abused. Ṣe rí pé mental case ni? Ẹ rí pé mental problem ló ní. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nílé ọkọ, tẹ́ ẹ ń go through gbogbo abuse àgbáyé, àmọ́ tẹ́ ẹ dúró síbẹ̀. Àbẹ́yìn tẹ́ ẹ sì nílé ọkọ, tẹ́ ẹ jẹ́ single parent, tẹ́ ẹ ń go through gbogbo abuse, work abuse, family abuse, society abuse, financial abuse, ẹ wá ní ẹ ń tẹ̀lé olórí burúkú Ìyábọ̀ Alice Òjó, olè ọ̀lẹ àtòbòjẹun alápámáṣiṣẹ́, ẹlẹ́yìn ń tẹ̀lé pé ẹ̀yin followers ẹ̀yin. Ẹgbẹ́ ti ṣorí burúkú nú ayé tọmọtọmọ. If you agree with me, Ìyábọ̀ Òjó cannot work. She can't work. Kò lè ṣiṣẹ́. Blockbuster news kìíní, she cannot work. She can't endure the business abuse, financial abuse, society abuse, customer abuse. She cannot withstand it. Kò ló mental gidi lélẹ̀, kò ló gidi, mental case gidi. To be realistic, Iyabo donation is not intelligent at all. Low self-esteem can be affected by lack of confidence, lack of identity, and sense belonging. God bless you. Iyabo, you said you were raped, ke?
Abuse is one of the worst and most.
Ẹ jẹ́ ká lọ síbí. Ẹ jẹ́ ká lọ síbí. Ẹ jẹ́ ká lọ síbí. Ẹ bá
I was actually molested at the age of probably maybe 5, 6. But trust me, I was actually molested at the age of probably maybe 5, 6. But trust me, by
You were being molested at age of 4, 5, 6 by your father. Ba? You were being molested by age of 4, 5, 6. You said you were being ìwọ ló sọ máa gbọ́.
I was actually molested at the age of probably maybe 5, 6. But trust me, by of
Lórí burúkú rẹ̀ gbọ́ òyìnbó kankan. Kò gbọ́ wá ń pa ẹ́, kò gbọ́ nǹkan kan, kò lè construct sentence. Mo ń bọ̀. Mo mental case. Ìyábọ̀ Òjó mental case. Ìyábọ̀, who raped you? Mo ń lọ bọ́kọ mi. Wọ́n ti report pa, ẹ jẹ́ lọ bọ́kọ mi. À continue lọ́nà. Ká tó lọ, ta ló ló rape ẹ̀? Ta ló ló rape ẹ̀?
Because at that time, my dad and I disowned each other. My dad did everything, everything, alcohol, drugs, everything. So it's
So it was your father that raped you at age of 4, 5, 6. So your father does alcohol. So your father actually, so before he raped you, does he drink along with you, or does your father pour some alcohol in your mouth before raping you? Or who was the first person that introduced you to alcohol?
Your father. Wow. Wow.
Because at that time, my dad and I disowned each other. My dad did everything.
Your father and yourself disown each other because he was sleeping with you.
Everything, alcohol, drugs, everything. So it's
So you've been taking you, yeah, but you've been taking drugs at that tender age, 4, 5, 6, and he has been sleeping with you. Wow. Ó lọ fà ó. Ó lọ fà. Ó lọ fà. Ó lọ fà. So your father has been sleeping with you. And your father was the one that taught you how to take drugs, cocaine and alcohol. Wow. Wow. Really?
And my dad and I disowned each other. My dad did everything, everything, alcohol, drugs, everything. So it messed him up at a very young age. My dad died at
So it messed him up. Just like the way your life is being messed up as well. Yeah, mo gbọ́.
Very young age. My dad died at
Your dad died very young age. Ìwọ náà ti kú. Ìwọ náà sì láyé mọ́. Oh. Ìyábọ̀, this is a
Hello.
My mom suffered mental health. And for good 30 years.
Yes. 30 years. And your father spent how many years in that psychiatric hospital? So both your mom and your dad, both of them spent years in psychiatric hospital. Wow. Obolówó ọmọ tó jẹ́ obolówó ọmọ tó ń jẹ́ ewu Títílayọ̀. He said both her father and her mother spent so many years in psychiatric hospital. And she said further, she said her father do drugs, alcohol, rape, stealing, armed robber. Hmm? Imagine tá a bá gbé document wèrè Ìyábọ̀ Òjó jáde lánàá, tá a bá ní ọgbọ́n àtìmọ̀ àti òye tá a lè fi túrú fídíò yìí fún yín, Ìyábọ̀ Òjó máa ti jẹ́ lọ pé wèrè ni Priscilla àti Festus àti Rakim. Ìyábọ̀ Òjó bá ti jẹ́ lọ tó bá jẹ́ pọ́lọ́hún fún wa ní ọgbọ́n ìmọ̀ àtòye tá a lè fi explain. Ẹnu ara ẹ̀ ló kúkú fi sọ, mi ì bá sọ, èmi kọ́ mo sọ, àbí èmi ò gbọ́ Yorùbá, èmi ò sọ̀tún èèyàn, fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ, fúnra ara lára ẹ̀ fẹnu ara ẹ̀ sọ. She said her father has been doing drugs, alcohol, raping, her brother, and herself and her father disown each other because her father has been sleeping with her since age 4, 5, 6. She said it. Ìyábọ̀, ṣé wọ́n tí bàbá ẹ̀ ń bá sùn ní age 4, 5, 6 láàrin mi àti ẹ̀, ṣó yẹ kó máa lo social media? Ó dẹ̀ ṣì wà láyé. Ó yẹ kó ti ṣe bọ́mọbìnrin, kò yẹ kó sí láyé mọ́. O ò lè di any sensitive position mọ́ ní society. Wọn ò lè pín nǹkan kan tó wà sensitive, wọn ò lè pín kan ẹ àfi tó máa fẹ́ mess ara wọn up. Wọn ò lè pín anything academical stuff, wọn ò lè pín kan ẹ. Any title that has to do with society kò lè kan ẹ. Age 4, 5, 6 ni bàbá ẹ ti ń dún ẹ̀sùn, and your biological father took drugs, alcohols, rape, armed robbers, and you disown him because he has been raping you, and he also disowned you because you left home when you were in primary four. You left home, you ran away. You see, everything you were saying, this is supposed to be a secret between your father And yourself. This is supposed to be a secret between you and your mother. But you reveal everything because of your mental problem. Thank God I can explain to Nigerians. Shomo, when you drop the Lamba day for yesterday, if we did not provide your mental, your Yaba left certificate, people would have thought pé bóyá àwa ni. Ìwọ dẹni ìwọ ló submit ẹ̀ sí court àbí ọkọ ló submit ẹ̀? Àǹtí Olúṣọlá, ẹ fi rà fún mi lè. Ẹ ṣe rí analysis Davina, ó máa ń Davina try gan, but Davina ò get àwọn nǹkan kan. Anyway, ẹ jẹ́ kí n wá lọ, ẹ jẹ́ kí n wá lọ, ẹ jẹ́ kí n wá Davina lọ. Mo wá Davina. Davina kí ni ná? Davina, ah, this should be Davina. Davina. And I like the woman, sha. I like her, allegedly. And she has been very long o. Mo sì ń bọ̀ wá ṣe ṣọ́ṣọ́ fídíò fún Ìyábọ̀. Mo ń open ẹ̀, mo fẹ́ lọ bọ́kọ̀ mi.
In case you're seeing me for the first time, my name is Davina Green, and I'm the creator of Davina City. I'm on my way to the allegedly. Here is an analysis after listening to
Ṣé òun lélẹ̀?
Iyabo Ojo's live broadcast on Lizzy Anjorin. I refuse.
Davina máa dé. Davina yọmẹyọ. Davina máa
For you and your followers.
Davina máa fi yọ bẹ́. Davina ó máa bu kọrí sí. Davina máa sun gbogbo ẹ̀ ni. Orí kórí ẹni mo wà báyìí. Ó ò ní gbádùn ayé mọ́, ayé ìkọ́ mọ́.
She wants to hold you accountable, Iyabo Ojo. She wants to hold you accountable for the destruction you caused in the life of her family. She has not healed from it. Her whole family has not healed from it. You keep ganging up more people and tagging her a mad person. That was the point you tried to prove in that life. I refuse.
Àwọn olórí burúkú kan tán ti sin òkú ọmọ wọn. Wọ́n wá sọ pé ó ń ṣàdúrà Ìyábọ̀. Ó ti set gbogbo ẹ̀ sílẹ̀ Ìyábọ̀. Ẹ mọ̀ tó mi, kò sí anybody tó mọ̀ tó mi nínú yín. Ẹ fèmí àti ẹ lẹ̀. Ẹ fi èmi àti ẹ rí pé tí máa ń sọ máa ní ẹ fèmí àti ẹ lẹ̀. I did not recruit any blogger. I did not have any blogs. I did not have any WhatsApp group like her. But kò ní yé, kò ní yé, ẹ gbàgbé ẹ. Mo dẹ̀ ń back ẹ up traditionally every day. Mo ń back ẹ up. Ọ̀run á kún mi lọ́wọ́ láti fi ráre Ìyábọ̀. You know, have I ever said, "Oh, guys, come and support me"? Have I ever called anybody online that come and support me fight Ìyábọ̀? Mm-mm. I said, leave me with her. Màá fi ráre o, ọ̀run á kún mi lọ́wọ́, màá fi Ìyábọ̀ Òjó ráre gidi. Màá disgrace ẹ̀, màá molest ẹ̀ gidi. Ọ̀run á kún mi lọ́wọ́. Ọ̀run á kún mi lọ́wọ́.
To let Nigerians tag Liz Anjorin a mad person. I refuse. I was unhappy when Lizzy Anjorin brought out your documents of your psychiatric, whatever documents she brought from the
Ṣé ó tán?
First time tó máa sọ kọ́ nìyẹn. For second time tó máa sọ nìyẹn, or third time tó máa sọ nìyẹn. Ó ti
I was not happy about it. But you
Ó ti sọ́rí, ó ti sọ ẹ ti gbà ìgbà ẹ̀mí tí màá dárúkọ ẹ̀. Ó dìdí porúkọ mi, ó porúkọ ọkọ mi. Ó ti sọ́rí first time tí Ìyábọ̀ Òjó máa sọ pé ó máa ń dárúkọ ọkọ mi, á dárúkọ ẹ̀. Mo dẹ̀ ní document ẹ̀ lọ́wọ́, mo lọ sí psychiatric hospital.
Are the one that pushed her to that point. With you trying to convince your followers that she's mentally unstable. You are the one that told the whole world that your mother was mentally ill. You said it, not Lizzy Anjorin. You should be held accountable, Iyabo Ojo. Just like you said, Lizzy was never like this. And that's the truth.
Take that shit from her again. Ibriate. Ìyábọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni ariwo kọ́, fàájì la máa máa ṣe. Mí ní kúrò lórí ọ̀rọ̀ ẹ̀. Àníwẹ̀ mi ìdá bẹ́ẹ̀ máa ń pọkọ mi nìyẹn. Meanwhile, bàbá Festus ẹgbọ́n tán jọ ń gbébọn, tán jọ lọ ń rọ̀bù, tán jọ ń ṣiṣẹ́ olè. Ìyábọ̀ Òjó àti bàbá Festus wọ́n jọ ń gbébọn jọ lọ ṣiṣẹ́ olè ni. Olórí burúkú ìwọ tí gbogbo ọkùnrin kọ̀ sílẹ̀.
Trouble sleep, Fela talk am. Trouble sleep, yanga go wake am. Na wetin e dey find? Iyabo, wahala. You dey find wahala, you go get you. Abamieda. He said it. Trouble sleep, yanga go wake am. Na im be your case. Nigerians, anytime people try to call you out,
Ìyábọ̀, disgrace yẹn máa pọ̀ fún ẹbí mi tí bẹ̀rẹ̀ iṣẹ́ o. Ah.
On whatever it is you've done, I notice that Nigerians will call somebody a mad person. The moment they try to hold you accountable, the person is mad. That is the tactics. 99.9% of Nigerians, I'm sick of it.
Remember, she has not come online and deny any allegation. She has never placed her hand on her chest and say, "Àdàbí tí n bá ṣèkà fún Lizzy." She has never said that. She has never said, "Àdàbí tí n bá ṣàbòsí nínú case Mohbad." She has never said that. She has never come for once and said, "Àdàbí tí n bá ṣèkà fún Naira Marley or Sam Larry, àbí tí n bá ṣàbòsí Ìjẹ̀ṣà." She has never. Ó mọ̀ pé mo mọ òun délédélé. Ìyábọ̀ Òjó mọ̀ pé mi nìkan ni mo mọ òun tán, mo rí òun tán. Ṣe rí case lady tọ̀hún tó kú yẹn, ó ti rò pé máa ṣe case yẹn kán ríbi sọ pé kọ́ lọ wú òkú ẹ̀, wọ́n fẹ́ gba donation. Kí lẹ́yìn tí mo ṣe, mo tẹ pọ́ọ̀sì lórí òkú lady yẹn, kò kàn mí. Ṣe bọ́ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó ni. Tó bá jẹ́ pé mo continue pẹ̀lú case lady yẹn, wọ́n fẹ́ gba donation. Léèsì ọmọ ẹ̀, case ọmọ tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, Destiny Boy, bí voice ìyá yẹn ṣe jáde tí mo sọ pé ẹni abiyamọ tó bá sọ báyìí sọ báyìí, dẹ́mu ẹ call Ìyábọ̀ Òjó, "Ìyábọ̀, fídíò wo lo ní? Ta ló kọ́kọ́ fún ẹ ní fídíò? Ṣé orí fídíò ya Destiny Boy kí Destiny Boy tó kú ló mú ẹ ṣe fídíò yẹn?" Fídíò yẹn hit Ìyábọ̀. Tọ́wọ́ Ìyábọ̀ Òjó bá mú máa jáde ni pé fídíò ya Destiny Boy, àdàbí tó yẹ pé fídíò tó ń rí nìyẹn kóun tó sọ̀rọ̀. They've alleged me uncountable times here. They've alleged me with so many things. I come with receipts. I come with explanation. Mi ò sọ wípé bóyá mo pọ̀ jù ká máa sọ pé Ìyábọ̀ Òjó tó ń tọrọ jẹ, tí ò lówó, tí ò jẹ́ nǹkan kan nínú ayé. She cannot place her hand on her chest. Wọn ò bí dá kó pe àdàbí, wọn ò bí dá, wọn ò bí dá. Ó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Bí ọmọ yẹn ṣe kú gbàrà, ọmọ Destiny Boy yẹn, àwọn speaker Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ gbé fídíò síta. Ìyábọ̀ Òjó ti lọ sí TikTok, ó ti separate Akimu from Ojú Abẹ, ó ti lọ dání gbogbo wọn rú yánkanyànkan, ó ti break wọn into two.
Kò rí Gistlover ló mọ́. Ta ló suggest Akeem pé kán gbé audio fún nígbà tí Akeem ń ṣe òkúde Ìyábọ̀ Òjó? Ìyábọ̀ Òjó was Akeem's live chat now tó ń fún ní thumb up ńgbà tí Akeem ń ṣe burial rite Ìyábọ̀ Òjó láì ṣe ti tèmi. So ó wá ṣe jẹ́ pé Akeem tó ṣe burial rite Ìyábọ̀ Òjó, and tẹ́ bá lọ wo history Akeem, Akeem ò kì í ṣe fracas. Ojú abẹ ló tọ̀nà Akeem dẹni tó ń búyàn all of the sudden. Irú audio yẹn, àwọn Esabod ló máa ń gbérú audio yẹn jáde bó ń torí pé wọn ò fẹ́ fún Nigerians lára lọ́tẹ̀ yìí, wọ́n lọ gbé fún Akeem. You see that she can't deny anything. And I've been saying something. Sórí ìwọ tó bá kọ̀, tó bá reason along pẹ̀lú mi, pẹ̀lú statement kan tí máa sọ pé Ìyábọ̀ àdàbí tẹ́ pé òtítọ́ ló gbé wá nípa mi, that statement is powerful, very powerful. Akọgun oníkẹ̀kẹ́ náà, mo rí tó ti lọ gbé alápá kan wá, olórí burúkú onímírèkù rọ olè. Mo ń bọ̀ wá báyẹ̀ olòṣì, mo ń bọ̀. Question kan ni mo béèrè, Ìyábọ̀, have you listened to Destiny mother's voice note while the boy was alive? Mo dẹ̀ ń sọ nínú fídíò mi, mi ò ní ìwọ ló pe eléyìí o, bó dẹ̀ jẹ́wọ́ náà ni ìwọ ló pa, ìwọ ló pa, because àbá ẹ níbi iṣẹ́ tó darí. But it's a question. It is too coincident. Àjẹkẹ́ lánàá ọmọ kú, ẹ̀jẹ̀kẹ́ lánàá ọmọ kú lẹ́nìí. Oníyà kan wà tó ń ṣépè fọmọ ẹ̀, o ò sọ́rí àgbọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ rí. Ọmọ ẹ̀ dẹ̀kúta ẹ̀kú, ẹ ti push narrative drugs bíi ti Mohbad, the same concept. Ìyábọ̀, ìwọ ló sọ pé Mohbad die inside the house. The wife said Mohbad died in the hospital. How did you know Mohbad died inside the house, Ìyábọ̀? If your hands are clean, then why is Gistlover not saying anything about that whole thing? Kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe repair. Àwọlédè bàbá Fẹ̀stọ́ onígbáná, bàbá Fẹ̀stọ́ amrọ̀bà. How come Gistlover has never blocked any of your children? Nígbà tọmọ ẹ fẹ́ lọ ṣe sàárà ọkọ ọmọlọmọ tẹ lọ rent ní Tanzania, Gistlover put all her hands on desk. Unlike another person's wedding, Gistlover will be coming from one place to another. Ah, let me go and look for the woman. One woman don born for the boy. Let me go and see. They say the boy cannot born again. Let me go and bring it. Gistlover would have gone to dig the father, the mother, people that have slept with that boy. Iyabo, I want to know why Gistlover. I want to know why Gistlover did not block you, your children, and Bendy Roller Waist. I want to know the secret between you and Bendy Roller Waist concerning Mohbad case. The wife said Mohbad died in the hospital. You, Iyabo Ojo, you said Mohbad died inside the house. What are you looking for? When you know that Mohbad died inside the house, why did you pin Mohbad on the Naira Marley? Wèrè 1940 ló ń ṣí ẹ̀, Ìyábọ̀. Mo ń gbọ́ Davina.
So we should be afraid to call you out when you have literally pushed that lady to where she is today. Who in their right senses will want to be alienated from the whole world? Can't you see that since she started fighting you, everybody calls her a bad person? And that did not stop her.
Never.
Why do you think it has not stopped her?
Never.
And here
Davina, I cannot stop. No matter, you see, Davina, let me tell you something. All these people following Iyabo Ojo, go click on their profile. They are beggars. They are beggars. The successful ones want Iyabo Ojo down because Iyabo Ojo is a cancer. She is Extremely dangerous to the society. Davina, if not for Lizzy Anjorin, that Destiny Boy case, by now Iyabo Ojo would have been on street doing another rally. Davina, Facebook would have been flooded. Iyabo Ojo would have been making another cool money. The successful ones want Iyabo Ojo down. Davina, people that are successful want Iyabo Ojo down. Iyabo Ojo is extremely dangerous to the society. Iyabo Ojo is extremely dangerous to the youth. Forget all these beggars that Iyabo Ojo put in their WhatsApp group. Real life Iyabo Ojo is nobody. Davina, the house Iyabo Ojo posted, is it the same house Iyabo Ojo show the Oju Abe? That house Iyabo Ojo showed Oju Abe, that house is a short state. She does not have any house as we speak. That is why she ran to Tanzania. She thought if Destiny Boy matter strike again, she could make money. Plus, they are planning to do one thing, one thing for the death of that lady that the Aburo called out Iyabo. The support they did not give to that lady when she was alive. Davina, I want to tell you a secret today. I am not alone in this cause. I am not alone. Davina, I am not alone. We are plenty in this movement. We have prominent personalities. We have people that are building future. And the question on everybody's lips is, how is the youth going to survive with this Iyabo? Davina, you are not in Nigeria. If you are in Nigeria, you understand my point. I am not alone. We are many. Me, I'm the speaker among them. You don't understand? We have our board meeting as well. And I have what it takes to face Iyabo and Esabod. I have everything that everything to think about. I have what it takes. Because Iyabo Ojo always shame people. The same thing Esabod, they have same personality. They destroy people. They talk down of their victims. They do sort of things. But I have all what it takes to face Iyabo and Esabod. Iyabo, Esabod, these two people, they need to be down. They need to be down. So I am not alone. I am not alone. It's for a purpose. If you watch my video very well, Davina, you realize that I do my things except Iyabo and Esabod and their killer blackmailers group. You know, for a very long time, people don't know that Esabod used to collect money. People don't know that Gistlover do collect money. You know that. So, we are bigger than what they can imagine. We are extremely big than what they can imagine. Don't let me go further. But I want you to know that I have a purpose on this cyberspace. I've been Iyabo Ojo's victim for a very long time. So it makes the case very, very sweet with soft landing tó wà pa. So tó bá yẹ pé Ìyábọ̀ Òjó wá fún mi rí, kò ní dùn. Ó ti wá fún mi rí dáadáa dáadáa. Esabod ti wá fún mi rí dáadáa. Ṣó ti yé, Davina? If you notice, all our kings, all our some reasonable celebrities, not all of them o, you see that they have peace. There are people having their marriage now with peace, no rally. They want to use the Destiny Boy case to do another rally. Shey you understand? Now let's go, Davina.
Is the message
Whoever have ear, let them hear, so that your case will not be like Iyabo Ojo's case that has run outside to tell everybody that her mother is mad. Now she needs to prove that she's a good person every time. I saw your mother when she was alive. There was nothing wrong with her. You are the one.
Ah, something wrong with her. Oh, she's laughing. Ah, rẹ́rìn músẹ́. Her mama na rẹ́rìn músẹ́. Something is wrong with her. We have our mama document sef. Our mama document dey with us. Oh.
That has brought this upon your own self. There is an adage the Christians have. Ègbé ni fún ẹni tí a fi rán tí ò jẹ́. A lot of people talk to themselves, just like your mother, Iyabo Ojo. You said your mother used to talk to herself. I will tell you the reason. Even you talk to yourself as well. How do you get your script into your head if you don't talk to yourself? You yourself, you dey talk to yourself too. How do you think you achieve a lot of things? So many geniuses, they talk to themselves. Albert Einstein, you don't see he has be like this person.
Davina, the best adage says, abanijẹ́ ènìyàn, ọjọ́ tó bá dópin àti banijẹ́, ọjọ́ náà la ò bá ọ jẹ́ kanlẹ̀. That is the best adage. Because for very long time, Iyabo Ojo started out there because they maintain their lane without anybody coming to say Iyabo Ojo's story or to tell Iyabo Ojo's story. It was You don't understand, Davina? Iyabo Ojo started from her mother to her father to her baby father. When Iyabo Ojo's daughter went to strippers club to go and dance naked, why did the girl posted it? Why did she posted it? Then the girl said her mother talked to her that she should ask for forgiveness. If Iyabo Ojo has not been involved in herself in other people's problems, Iyabo Ojo and her family will live their life. If they like, they become crazy, they mad. Nothing concern anybody. But the moment Iyabo Ojo started this destruction from her family, her father, her mother, her baby father, and she even destroyed her own son, admitting on public domain that her son did truly took drugs. You don't understand? Then this issue of destroying people has been part of Iyabo Ojo. She said in one of her interview, I'll go and get the interview. She said a man raped her when she was 7 years old. That when she now clocked maybe 20 or 30 something, that she confronted the man. The man said no, that she's lying. But she know that she's not lying. We reasonable citizen knows that Iyabo Ojo cannot continue this way. We need to cut her as soon as possible. We need to eradicate her legacy on this cyberspace. Iyabo Ojo legacy on this cyberspace is very dangerous. So with everything, her legacy will be. She doesn't even have good legacy here though. Her evil legacy. We don't want our children to grow up and hear Gistlover or talk about Gistlover. We don't want it. We don't want our children. Some of them, tó ti gbọ́, we don't want them to remember that name. Gistlover must be buried by all means. We don't want our children. We don't want the upcoming ones to hear that name again. That name must go for life. And because of something that I posted day for yesterday, that if without Lizzy Anjorin, how would the whole thing be if Lizzy Anjorin has not faced Gistlover or something? You remember that post? Because we mentioned Gistlover, Iyabo Ojo was so pained, and that was the reason she rushed out. It is a must to everybody listening to me this evening. It is not Lizzy Anjorin alone that will do this thing. We need to pull hand together.
Àwọn ọmọ tèmi ò gbọ́dọ̀ gbọ́ Gistlover. Àwọn ọmọ tèmi ò gbọ́dọ̀ gbọ́, wọn ò gbọ́dọ̀ mọ̀, wọn ò gbọ́dọ̀ pàdé ẹ̀ nínú ìrìn àjò ayé wọn. Wọn ò gbọ́dọ̀ pàdé èèyàn tó jẹ́ bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ pàdé ẹbí ẹ̀, wọn ò gbọ́dọ̀ pàdé ará ẹ̀, wọn ò gbọ́dọ̀ pàdé àwọn tó ń tẹ̀lé, wọn ò gbọ́dọ̀ pàdé ojúlùmọ̀ ẹ̀. Gistlover ó gbọ́dọ̀ lọ, àwọn ọmọ wọn ò gbọ́dọ̀ gbọ́. So àwa náà ní tactics títí wa. Òun lè ṣe pé mo dúró sórí ẹ pé mo engage ẹ, mi ì jẹ́ kó rí bí operate lọ́ndà Gistlover yẹn, mi ì jẹ́ kó operate. Òun àti Very Dark Man wà ní court, ó tún ti fẹ́ padà wá, àmọ́ mo engage ẹ ni. Kò sí kankan tó fẹ́ kọ́ lọ́ndà Gistlover yẹn, máa máa tú, cause àwọn ọmọ wa, wọn ò gbọ́dọ̀ gbọ́ Gistlover, wọn ò gbọ́dọ̀ gbọ́ Esabod, wọn ò gbọ́dọ̀ gbọ́ Esabod too do, Ìyábọ̀ Òjó too do. Can you see now that the celebrities are now free from Gistlover bully? I know they will be praying for Lizzy inside their closet. Do you understand?
He used to talk to himself as well. I talk to myself. This is how you prepare your script that you go to act. Are you a mad person yourself? Stop using the mad person's card. It's not going to work. A lot of people talk to themselves. I'll tell you why.
Davina, her mama spent 30 years in psychiatric hospital. 30 years. Her father too spent years in the same psychiatric hospital. Davina. Iyabo mama and papa matter no be say dem dey talk to theirself. No be like that one. No. You understand? Then they bite people, then they butcher people. They actually beat Baba, Iyabo father to death. He enter house, go buy one person, go butcher one person. Na so dem beat kill am. That's why Iyabo Ojo said her father took drugs, do this, do that. Iyabo Ojo papa enter one house, go kill pregnant woman, and people killed man instantly. That is why she said her papa no live long. No get it twisted o. Iyabo Ojo papa mama na madness wey dey kill people, wey dey attack people. Don't get it twisted.
Especially in our mother's time, they did not pursue their own aim in life. They did not pursue their calling. They never answered that call. One thing or the other prevented all of them. And that's why most of them started losing it. You're going to lose yourself when you don't pursue that.
Ó ní yóò ní schizophrenia, ó tún ní òun ya wèrè láì ṣe mi. Ẹ̀rí pé orí Ìyábọ̀ Òjó ti burú. Bàbá ẹ̀ pa láboyún ni. Bàbá ẹ̀ wọlé, ó lọ pa láboyún pẹ̀lú àwọn ọmọ. Wọ́n dẹ̀ lu bàbá ẹ̀ pa, age of 40 or 42 náà pa bàbá Ìyábọ̀. Bàbá Ìyábọ̀ máa attack èèyàn ni, wèrè pọ́nbélé ni.
Which you were called to do as a human being. And that's why we encourage people to pursue their career, pursue that goal that God has placed on your heart, or else you go.
Skyray Blue sọ pé na me be their doctor for Yaba Left. Iyabo father and mother bite me for breast because I wan give them wey. You are not serious. Bàbá ẹ̀ pa bàbá Ìyábọ̀ Òjó pa láboyún ni. Oh.
Talk to yourself too. It go surprise you, it go shock you. Now you have deleted the whole file from your head, how you contributed into the damage in Lizzy Anjorin's life. You have deleted the file. And a lot of coverts like yourself, they do delete files like that. Because you like to be an innocent person. You have called out your father. You've called out your ex.
Ọ̀rọ̀ èèyàn kan ló ń já sí rè. Ẹ jẹ́ agbọ́dà bí náà tán, mo fẹ́ lọ bọ́kọ̀ mi. Ní network.
Husband. You've called out your mother. It's like that. Because you like to be an innocent person. You have called out your father. You've called out your ex-husband. You've called out your mother. It's only Priscilla and Festus that is left that you haven't.
No. Ah, Davina, you too dey forget something. Priscilla go Strippers Club, posted it on internet.
Festus, Iyabo Ojo say, truly Jigan said, e did happen. Iyabo Ojo said it, that it did happen that Festus carry gbana cocaine take. He say he never spoil them. You fit talk that kind thing for social media? If anybody pikin even try that, you no go leave social media so that that kind thing no go come out from your side. If you know say your pikin dey take gbana, because of that pikin, as a good mother, you go leave social media. As a mother, there are some things you leave social media because of your children. Between you and I, if your pikin go strippers club, because of that, you no go use social media so that they no go bring am come back. Iyabo Ojo said, and I quote, "It did happen. It did happen that Festus took drugs." She even called out the Priscilla, her daughter, during VDM and Naira Marley. She confessed to VDM that it was her daughter that used to give her story. And you said she has not called her daughter out. Ṣé ọkọ wà tẹ́lẹ̀ yìí nìkan lọ?
Called out yet. Iyabo Ojo, look inwards. The enemy is within you. You are the one fighting yourself, not Lizzy Anjorin. If you can resolve this, Lizzy will leave you alone. Lizzy is your karma. Lizzy is your karma. Take it from me. That lady is your karma. You better wash your hand. You did not commit Lizzy into the hands of God o. You tune the fire up while remaining stealthy, very stealthy woman. This Iyabo Ojo is a very, very stealthy person. You stealthily sent your soldiers out to go and get Lizzy Anjorin and anybody that supports her and call them mad people. Wèrè rèé o, wèrè leléyìí o, ẹ wo wèrè o. That does not intimidate me, and Iyabo Ojo, you know. Wèrè rèé o does not intimidate me. I will
Epo ti ṣe dọ́dọ̀ Dàbínà náà. Owó ti ṣe débẹ̀. Oh, she came online. Ó fún wọn ní caption. Ó wà ní ẹ filẹ̀, ẹ filẹ̀. Ṣé wọ́n mọ̀ pé orí Priscilla ti yí, orí Festus ti yí, ẹ fi sílẹ̀. Ó kù caption. Ó tún wá má dúrà ṣe. Ó ń ṣàdúrà fọmọ tí ò kí mi congratulations. Ó lóun ṣàdúrà fọmọ tó jẹ́ pé bí mo ṣe bí báyìí, ọjọ́ kẹta ló gbé voice note Aláàjì jáde àti owó wọn tí thousands of bloggers. Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ gbé fọ́tò Florida jáde London Gistlover. Ó lọ mú lórí story Wálé Bouncer America. Sórí ìgbà tí mo ti rí pé Wálé Bouncer, because later mo padà rí fún fídíò yẹn, wá sọ pé òun lòún fi sí story. Tó bá dẹ̀ kí n ṣe oní tíátà, kò sí bó ṣe fẹ́ mọ Wálé Bouncer. Lára nǹkan tèmi fi mọ̀ pé oní tíátà ló ní Gistlover, mo tún mọ̀ pé Ìyábọ̀ lòun. Ó ti yé. Ó wá jáde torí mo fẹ́ ṣe dá padà. Wọ́n ń bully ọmọ mi láti 2, 3 weeks ago. Wọ́n post fọ́tò ọmọ mi, èmi náà fẹ́ ṣe dá padà fún wọn. Ó wá sáré jáde, ó wá bẹ̀ sí ń ṣàdúrà kan lè sọ pé ó dẹ̀ ti ṣàdúrà fọmọ ẹ, àmọ́ ó ti mú pásìn lẹ̀ pé kán lọ máa pè é ní wèrè, of which kóòtù ta lọ, ó submit document wèrè, ó submit certificate wèrè yearly 2024, 23, ó submit ẹ̀ yearly. Kóòtù náà sọ fún mi pé kí n má pè é ṣẹpẹtẹrì mọ́ because ó ti wà ní grade 3, ó lọ sí grade 4. Tó bá dé grade 4, wọn ò ní filẹ̀, kò ní lè lọ lé mọ́, ó máa wà ní arò permanent ni, because màmá àti bàbá ẹ̀ ní history wèrè. Ó dẹ̀ submit gbogbo document yẹn. Ní ìwọ tó submit document certificate wèrè ẹ̀, ṣó yẹ kó o bọ́ síta? And this is not the first time tó máa sọ wípé kí bàbá Festus amúrọ̀bà kó gbé òun lọ wò. Máa dí pẹ̀lú ẹ̀, Ìyábọ̀, máa dí pẹ̀lú ẹ̀, Yàsín, mo sì ń bẹ́ẹ̀ ṣeré ni.
Educate you on what it is to have mental illness.
Lizzy Anjorin does not suffer mental illness.
God bless you.
You hear me? That lady wants to get your ass and she's gotten you. You better remove yourself and totally surrender her. Sincerely surrender her so God can compensate her. That's what we said you should do. We did not say you should go and call her a mad person. We said surrender her to God so that God can compensate her. If you want this thing to end, you better do as I'm saying. Surrender Lizzy Anjorin to God so God can compensate her for damages caused to her and her family. Surrender her through for compensation. And God knows how to take care of that. But you see these games you're trying to play, I'm not going to, I won't sit here and allow you do that. Somebody trying to hold you accountable, you see the person there, she's mad though. Does she look normal to you people? After you see that Dina is mad too. Oh. When I show you one or two qualifications I have, ìwọ gan máa ya wèrè tó bá rí. Wàá ya wèrè ni mo sọ fún ẹ. Tí o bá rí. Anybody mad cannot get some qualification. Anybody mad can.
Ẹni tó ń gbélé mi rent, Ìyábọ̀ Òjó ń gbélé mi rent. Ó dẹ̀ sọ pé ẹni tó ní estate ya wèrè. Ìyábọ̀ Òjó tí ò ní business, òun sọ pé ẹni tó ní business ó ya wèrè. Ìyábọ̀ Òjó tó wọ lace 35,000, òun sọ pé ẹni tó ń wọ lace 10,000, 10,000, 12K dollars, 15K dollars upward, ó sọ pé ó ya wèrè. Ẹni tó ní shopping mall ti tiẹ̀, ẹni tó ń kọ́ estate káàkiri, olóyà wèrè. Lẹ́yìn tó ti sọ fún wa pé ìyá ẹ lò 30 years láàárọ̀ o, táwa ni wèrè ẹ? Mi ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, mi ti bẹ̀rẹ̀ àfòkúgba ìbátà nǹkan ìyẹn kẹ.
Not be in the position Lizzy Anjorin is. Anybody mad cannot do the things she does.
Ṣùgbọ́n ó ní anybody mad can never be in position where Ìyábọ̀, ìyá Àríkẹ́ máa bọ̀. Ìyábọ̀, Ìyábọ̀ ló pọ̀ jù ní gbogbo àwọn onítíátà. Lọ wojú Ìyábọ̀, lọ wáṣọ tó ń wọ̀ bí fòkú Mohbad. Ìyábọ̀ Òjó ló ṣó mọ̀ pé recently ó lóun ralé, òun ralé sí Banana Island. Ṣọ pé ṣọ́ọ̀ṣì ló lọ wà, ó ti kókó ṣọ́ọ̀ṣì yẹn báyìí sìn, kò rówó lè sàn, kò nílé, kò lọ́nà, kò ní bọ́sọ̀, kò ní bọ́, kò ní kankan as we speak.
Day after day after day after day after day after. I cannot be in the position. Ya wèrè tó bá rí, wàá ya wèrè ni mo sọ fún ẹ. Tí o bá rí. Anybody mad cannot get some qualification. Anybody mad cannot be in the position Lizzy Anjorin is. Anybody mad cannot do the things she does. Day after day after day after day after day after. You dey craze. Can you see the marathon she's been running with you? Anybody mad cannot sustain what she sustained. Can you see how she dresses up? Nothing out of place.
Lady finish ẹ̀ tó tán.
Shey na person wey dey mad then go dress up like that? Makeup on point, gele on point.
Davi baby.
The cloth, ìró and buba on point, shoe on point, bag on point. Na that person dey mad? You better go check yourself. You are the one that is the problem, and you have to look within, Iyabo Ojo, and resolve your problem. No, resolve your problem. Nobody, Lizzy no be your problem. Now you be your own problem.
A gbọ́dọ̀ yẹ kó dàgbà. Ọmọ Ìyábọ̀ Òjó yẹn bá ba pandemic ni, epidemic oró ni, àníjó dàgbà. Irọ́, irọ́, ó máa kẹ́rù ẹ̀.
Ah, allegedly. Here is an analysis.
Guys, see you tomorrow. See you tomorrow. Ìyábọ̀ mi ti bẹ̀rẹ̀ ṣù akọgun ta ló lọ wé bandage mọ́ lápá rẹpẹtẹ. Ibẹ̀ ni kẹ̀kẹ́ náà gbé ẹgbà mo ń bọ̀ wá báyẹ̀ ta ní bàbá bébì. Imagine saying someone with doctorate degree is mad. Why she abatẹnijẹ́ is the one really mad. Document ẹ̀ àbí kí n tún gbé document ẹ̀ wá kẹ́ ẹ tún wò? Ṣé ká tún gbé document ẹ̀ wá? Ó wà níbí permanent ni.
Mo ti lọ snap ẹ̀. Ṣé ká tún gbé document ẹ̀ wá ká fi jógẹ̀? Document ẹ̀ wà níbí. Mo tẹ̀ tún rí kan gbà tí mo ń tún gbogbo document ẹ̀ tó submit ní court. Ó ní cancer, ó ní cancer, ó ní psychiatric problem, ó ní wọ́n ló ní kinní kan ṣáàdá ọkọ̀ gbó terms kìíní yẹn sílẹ̀. Gen Z daddy, ìkà làwọn yẹn. Èèyàn, àwọn èèyàn bí Ìyábọ̀ Òjó ni wọ́n, ìkà ni wọ́n. Ciao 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 ciao, bye bye, enjoy ara yín. Akọgun, akọgun mú ìwá ó lọ wé bandage mọ́yàn lọ́wọ́, ó wá bepo pupa sí olórí bíi pẹ́ẹ̀gì sọ̀fíà olóṣì ta ni bàbá bébì olórí burúkú, olè olè pásítọ̀. Mò ń bọ̀ wá bá ìyá ẹ̀. Mo hàntì ayẹni àtàtì wà ń bí wò ó. Ọkọ mi bá mi ràgbín wá, mo fẹ́ lọ jẹ̀gbín, mo fẹ́ lọ jẹ̀gbín aláta súwẹ́súwẹ́. Akọgun, who forget ẹni tó ń ṣi èrè, ẹni tó ń ṣi èrè, ta ló gbàgbé yẹn? Mírèkù sọnù ẹpọn mú ìwà akọgun ẹlẹ́pọ̀n jàbàlù jàbàlù olóṣì bí ẹpọn àgbò olórí burúkú Ìyábọ̀ Òjó yẹn mú atọ́tọ́ arúgbó, atọ́tọ́ yẹn wá ní dọ̀tí nínú olóṣì. Come on, come to Abuja. Esther Omowunmi, come to Abuja, come to Abuja. Guys, good night.